Kókò ajẹgúnjẹran akọni ọmọ ọba bẹ̀rẹ̀ mẹ́ta òde ayé. Tó kù wọn lójú kù wọn lẹ́nu pẹ̀lú ọ̀nà fún. Torí wèrè tàbá ṣe ní tìlé ìdàrí. Àpapọ̀ Fúlàní ajínigbé ní Sunday yẹn. Bákìràkìtà ẹni orí yà owó ìdílé. Ṣọ̀pọ̀lá Olúwa ó yọ lókèrè wọ́n béèrè.
Ọkọ̀ Fúlàní.
Àwọn tí bá jẹ náà ní Ìgbòho òṣàní bàbá sọ pé kò dé ìkòkò. Ajẹgúnjẹran akọni ọmọ ọba bẹ̀rẹ̀ mẹ́ta òde ayé. Tó kù wọn.
Ẹ ṣé gan, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bí ẹ ṣe ń wọlé yẹn, bí ẹ ṣe ń wọlé yẹn, ẹ máa bá wa pín, ẹ bá wa sọ fún alára wípé a ti wà ń bí, ẹ bá wa sọ fún ajérò wípé a ti wà ń bí, ẹ bá wa sọ fún Ọ̀ràngún Léèlá wípé a tún ti dé, a tún ti dé láti tún jọ wá síra wa létí. Bẹ́ẹ̀ ni, kì í ṣe tìjà. Tẹ bá rí fọ́tò tí mo gbé síbi ètò tí mo fẹ́ ṣe yìí, ẹ máa rí i pé mo gbé bàbá mi Kọ́lá Olóòtú síbẹ̀, kì í ṣe tìjà. Mo dẹ̀ gbé bàbá mi Olóyè Sunday Igboho Òòṣà owó babádámì ẹkùn ọkọ Fúlàní, à ń lé bọ̀ lẹ́yìn Jagunlabi ń lé ara wájú. Ẹ máa rí i pé mo gbé fọ́tò tiwọn náà síbẹ̀, kì í ṣe tìjà. Ẹ ó kàn jẹ́ wípé a máa yànnàná àwọn ọ̀rọ̀ kan tí bàbá wa Kọ́lá Olóòtú tí wọ́n sọ, ẹ a máa yànnàná ẹ̀. Ṣe mọ̀ pé sometimes ohun tó kọjú sí Kẹ́hìndé nígbà míì ó lè kọ ẹ̀yìn sí Táyé. Bẹ́ẹ̀ mi ṣe máa ronú kọ́ ni ọ̀rẹ́ mi ṣe máa ronú. Bí ojú wa ṣe yàtọ̀ síra wa, bẹ́ẹ̀ ni èrò inú wa yàtọ̀ síra wa. Bẹ́ẹ̀ ni báwọn ṣe máa play àwọn ọ̀rọ̀ tán sọ. Nínú àwọn ọ̀rọ̀ tán sọ náà, mo máa àjọ máa yànnàná àwọn nǹkan kan bẹ̀. Ẹjọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bí ẹ ṣe ń wọlé yẹn, ẹ bá wa pín. Ẹ̀yin nìkan náà lẹ lè bá wa pín, ẹ̀yin nìkan lẹ lè jẹ́ kí ètò yìí kó rìnrìn àjò, ẹ̀yin lẹ lè gbé ètò ìtìràbàyè. Ẹ̀yin Yorùbá Nation, tẹ́ ẹ mọ nǹkan tá ń pè ní Yorùbá Nation, tẹ́ ẹ gbé òótọ́ dání, ẹ dẹ̀ gbé ètò yẹn gbé ìtìràbàyè náà. Ẹ jẹ́ kó délé alára, ẹ jẹ́ kó délé ajérò, ẹ jẹ́ kó délé Ọ̀ràngún Léèlá, nítorí wípé wọ́n ní iṣu atẹnumọ́rọ̀ kò kì í jóná. Àwa kan wà lórí Yorùbá Nation tó jẹ́ wípé a ti sọ wípé a fẹ́ Yorùbá Nation, a dẹ̀ mọ̀ pé ó máa wá sí ìmúṣẹ. A lè má mọ ọjọ́, a lè má mọ àkókò, ṣùgbọ́n a ní ìgbàgbọ́ wípé ó máa wá sí ìmúṣẹ, nítorí wípé tí ò bá tó àsìkò àti su, fùrọ̀ ò ní là. Míì pé ó tó àsìkò àti su náà ni ẹ ṣe rí i pé àwọn kan ń pariwo Yorùbá Nation. Ẹ̀yin mọ̀gbà tí ìran Yorùbá ti wà nínú oko ẹrú ni. Òun làwa ṣe ń sọ wípé Elédùmarè tó gbé ìrìn àjò yìí sílẹ̀, èrò ẹ̀ yàtọ̀ sí, ó yàtọ̀ sí tènìyàn. Àwa lè máa rò wípé ah, a fẹ́ Yorùbá Nation lénìí, ṣùgbọ́n kí Elédùmarè sọ pé next year ni, Elédùmarè wá lè sọ wípé alẹ́ yìí ni, ta ló fẹ́ bí? Elédùmarè yẹn náà ló wá gbé ìrìn àjò yìí sílẹ̀. Bó ṣe máa gbé Yorùbá Nation sílẹ̀, ó máa kọjá ọgbọ́n orí èmi àti ìwọ, ó máa kọjá ìmẹ̀mí àti ìwọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share ètò yìí káàkiri inú group so that àwọn tó jẹ́ ti Yorùbá Nation wọ́n á lè mọ̀ pé à ń ṣètò. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Elédùmarè á wà lórí gbogbo wa. Ẹ jẹ́ ká gbọ́ orin Májàsọ́lá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kí bàbá mi Ìgbòho Òòṣà, ẹ bá mi kí síbì. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ ti wà lórí ètò pẹ̀lú mi, tí ẹ ti darapọ̀ mọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi kí bàbá mi Májàsọ́lá, ẹ máa bá mi kí wọn owó bàbá dámì, ẹ máa bá mi múnú bàbá yẹn dùn, ẹ máa bá mi kí. Bí ẹ ṣe ń ṣe lè, gbogbo ẹ̀yin tí ẹ bá bá wa kí bàbá yìí, ohun ayọ̀ bí ayọ̀, ìdùnnú kò ní tánu lé yín, àṣẹ wàá.
Lójú kún wọn lẹ́nu pẹ̀lú ọ̀nà fún. Torí wèrè ìtàláṣẹ́ ní tilẹ̀ ìdàrẹ́. Àwọn ọmọ Fúlàní ajínigbé ní Sunday yẹn. Pákìràkìtà ẹni orí yọ òdìlé. Ṣọ̀pọ̀nà ọdún wa ó yọ lókèrè wọ́n béèrè.
Oh.
Ọkọ̀ kòròrò kákìràkìtà. Ó sọjà lórí
Ẹ jọ̀ọ́, mo kí gbogbo ẹ̀yin ìyá mi. Yá, mo kí Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bí ẹ ṣe darapọ̀ mọ́ wa, a tún ti dé bí a ṣe máa ń dé. Kí la mú wá fún wa lénìí? Ó ní ètò kan tí bàbá wa Kọ́lá Olóòtú tí wọ́n ṣe nípa bàbá wa Olóyè Sunday Igboho láti wá sílé. A dúpẹ́ lọ́wọ́ wọn àti gbogbo àwọn tí wọ́n jáde tó jẹ́ pé wọ́n sọ òótọ́, because gbogbo àwọn tó jáde yẹn, tá a bá rí tẹ́lẹ̀ náà, ẹ máa rí pé gbogbo wọn náà mọ òótọ́ tẹ́lẹ̀. Gbogbo àwọn tó jáde látòrí bàbá mi K1 The Ultimate dé gbogbo orí àwọn tó ti jáde, àwọn olórin tó ti jáde àtàwọn oní eré orí ìtàgé pẹ̀lú bàbá mi Kọ́lá Olóòtú táwọn náà ṣètò ṣáná àbí ìjẹta ni. Ẹ máa rí wípé ìyẹn ń fi hàn wá wípé gbogbo àwa ọmọ Yorùbá a mọ òtítọ́, a mọ̀ wípé ọmọ Adéyẹmọ ọ̀rẹ́ ará ìlú ni. A mọ òtítọ́ wípé ọmọ Adéyẹmọ ń jà fún ìran Yorùbá ni, because ṣe mọ̀ pé irú òtítọ́ tó ń jáde yìí kò jáde ní gbogbo bíi last year, last 2 years, nígbà táwọn Fúlàní tán ti ń pa àwọn ọmọ Yorùbá, tán ń ṣe many things, but gbogbo àwọn tó jáde yìí náà mọ òótọ́ ń gbà yẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ wọn o tí wọ́n kàn ti ẹ̀rọ wípé, ah, ẹ jẹ́ kí Ìgbòho kó wálé. Ìgbòho máa wálé, ó di dandan, nítorí wípé ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Elédùmarè tó mú Ìgbòho lọ síbi tó wà, nítorí wípé kì í ṣe agbára bàbá wa Ìgbòho òòṣà ló ṣe wà níbi tó wà yẹn. No, ìwọ tó bá lójú inú wàá mọ̀ pé kì í ṣe agbára bàbá yẹn ló ṣe wà níbi tó wà. Elédùmarè tó mú bàbá yẹn lọ síbi tó wà yẹn fúnra ẹ̀ náà ló máa ṣe ọ̀nà bó ṣe máa mú padà wá. Kì í ṣe èmi àti ẹ, kì í ṣe ọ̀rọ̀ tèmi àti ẹ bá ń sọ báyìí. No, nígbà tó bá tó àsìkò àti su ẹ fùrọ̀ máa là. Nígbà tó bá yẹ ìgbà yẹn, tó yẹ àkókò yẹn, tó yẹ ọjọ́ yẹn, Elédùmarè nìkan ló mọ ọjọ́ yẹn. Bàbá wa wálé. Ó wá ní ètò kan tí bàbá wa Kọ́lá Olóòtú tí wọ́n ṣe. Wọ́n sọ nínú ètò yẹn, wọ́n ní àwọn Fúlàní, wọ́n ní wọ́n ti ń pa wọ́n ní Ìsẹ́yìn. Mo mọ̀ pé ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ ti darapọ̀ mọ́ wa yìí, ẹ ti máa rí ètò tí mo ń sọ nítorí pé ó káàkiri orí ayélujára wípé, ah, Olóyè Sunday Igboho làwọn fẹ́ sìn o, wọ́n nídìí Olóyè Sunday Igboho, kí Governor Mákindé kó wá kó mú Olóyè Sunday Igboho, kó mú lọ sọ́dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wípé bàbá yẹn ò ní ṣe Yorùbá Nation mọ́, kó wá bá wọn flush àwọn Fúlàní. Bàbá mi Kọ́lá Olóòtú, ṣe rí àwa tá ń pariwo Yorùbá Nation, kì í ṣe pé bóyá àníṣe, kì í ṣe pé bóyá àlọ́pọlọ, àníṣe alọ́pọlọ, kì í ṣe pé bóyá à ń fa wàhálà ọ́ a ò fẹ́ kí ìran Yorùbá kó lọ síwájú. Tá a bá ní ká wò, àwa tá ń pariwo Yorùbá Nation yìí, àwa la fẹ́ kí ìran Yorùbá kó lọ síwájú. Ẹ mọ ìdí? Ṣe rí ọ̀rọ̀ tí bàbá wa Kọ́lá Olóòtú tí wọ́n sọ, kò sígbà tí irú ẹ̀ ò ní máa ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà, ó máa máa ṣẹlẹ̀ ní níwọ̀n ìgbà tí ìran Yorùbá bá wà nínú Nàìjíríà. Àwọn Fúlàní máa máa pa ìran Yorùbá bí ẹni tó pa ẹran ni. Dádì mi Kọ́lá Olóòtú, ṣe ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ wà lórí ètò, ẹ bá mi pín ètò yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ bàbá wa Kọ́lá Olóòtú. Mo fẹ́ kó dọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀dá tó bá bá mi pín ètò yìí, ọwọ́ tẹ́ fi pín ètò yìí ẹ̀ ní fi gbọ́mọ sí. Nígbà tá a bá dé ilẹ̀ lérí yẹn, a wà ńlẹ̀ wa náà o. Nígbà tí Elédùmarè bá fọ ilẹ̀ yẹn mọ́, wọn ò ní fi ẹnìkọ̀ọ̀kan wa ṣàwátì. Àwíṣẹ àfọgbóhùn. Bàbá mi Kọ́lá Olóòtú, ọ̀rọ̀ tí mo ń sọ lọ, ṣé ẹ rí, níwọ̀n ìgbà tí ìran Yorùbá bá wà nínú Nàìjíríà, ìran Fúlàní máa máa pa ìran Yorùbá bí ẹni pa ẹran ni. Kí ni mo sọ?
Níwọ̀n ìgbà tí ìran Yorùbá bá wà nínú one Nigeria, tí wọ́n sì kó tán mú Yíbò, Fúlàní, tán wá kó pọ̀ mọ́ Yorùbá lórí ilẹ̀ baba ńlẹ̀, nítorí pé Yorùbá ló nílẹ̀, àbí? Àwọn àjòjì yẹn máa máa ṣe ìran Yorùbá níṣekúṣe. Ó dìgbà tí Yorùbá bá tó dá dúró, tí Yorùbá bá tó wà ní orí ilẹ̀ baba ńlá ẹ̀, ìgbà yẹn ni wọ́n tó ní máa pa ìran Yorùbá nípakúpa mọ́. Mo rí wípé nínú ètò tẹ́ ṣe yẹn, mo máa play ẹ̀ ń bí o, mo ní ń bì, mo kàn fẹ́ sọ̀rọ̀ díẹ̀ kí n tó play ẹ̀. Mo rí pé nínú ètò tẹ́ ṣe yẹn, ẹ ní ẹ ka gbogbo àwọn tí àwọn Fúlàní ti pa. Ẹ̀yin náà ẹ máa wọ̀rọ̀ tẹ́ sọ sà. Dájúdájú ẹ mọ̀ wípé àwọn tó ń pariwo Yorùbá Nation, nǹkan gidi gangan náà ń jà fún. Fọ ẹ̀yin bàbá wa yìí tẹ́ ẹ lè jáde tẹ́ ẹ sọ wípé Fúlàní ti pa igbá, Fúlàní ti pa àwo, ẹ kí olóyè Sunday Ìgbòho wá kó wá flush àwọn Fúlàní. Alákọ̀ọ́kọ́, bàbá wa, kí ló gbé olóyè Sunday Ìgbòho dé ibi tó wà yẹn lọ́jọ́ tèmi? Bàbá wa Kọ́lá Olóòtú, kí ló gbé olóyè, nǹkan tí ẹ̀yin ń bẹ̀bẹ̀ fún sìn tẹ́ ní kí olóyè Sunday Ìgbòho wá ṣe, àbí? Ṣùgbọ́n níbi tí bàbá wo olóyè Sunday Ìgbòho wà lénìí, kí ló gbé wọn débẹ̀? Ṣèbí nítorí nǹkan tẹ́ ń bẹ̀ wọ́n fún yìí ni wípé Fúlàní ń pa ìran Yorùbá. Wáì tó wá jẹ́ pé alákọ̀ọ́kọ́ tó ti kọ́kọ́ ṣẹlẹ̀ yẹn, because mo rí pé gbogbo everybody wọ́n ní kí Ìgbòho máa bọ̀ lé kinní kan kinní kan, ẹ ti ríṣẹ́ ẹ̀ pé tòótọ́ ni nǹkan tó ṣe. Wáì tó jẹ́ pé nígbà tó ṣẹlẹ̀ gangan, gbogbo àwọn àgbààgbà ilẹ̀ káàárọ̀ òjire, gbogbo wọn dákẹ́, ẹ̀dẹ̀ mòótọ́ àbẹ́ẹ̀ tí òótọ́ ló ẹ̀yin gangan sìn lẹ́ sọ wípé àwọn Fúlàní ti ń pagbá, wọ́n ti ń pa owó. Màá play fídíò bàbá wa Kọ́lá Olóòtú, màá play ẹ̀ fún gbogbo yín. Ẹ láwọn Fúlàní ti ń pagbá, wọ́n ti ń pa àwo, fine, tòótọ́ ni. Ṣùgbọ́n iṣẹ́ tẹ fẹ́ rán, iṣẹ́ tẹ ń rán ọmọ Adéyẹmọ yìí gangan, tẹ ń rán lọ́wọ́lọ́wọ́ yìí, tẹ ń pẹ̀tù sí bàbá wa new president wa Bọ́lá Ahmed Tinubu, tẹ ń pẹ̀tù sí gọ́vnà Ìbàdàn ìyẹn Ṣèyí Mákindé, wípé ẹ nídìí irú olóyè Sunday Ìgbòho. Ó wá mo wá rí mọ̀ dá, ó wá dá mi lójú wípé gbogbo ẹ̀yin àgbààgbà yìí pátápátá ẹ mọ òótọ́. Kí ni mo sọ? Ẹ mọ iṣẹ́ tí ọmọ Adéyẹmọ ṣe. Ṣe mọ̀ nígbà tí mo bẹ̀rẹ̀ ètò yìí, mo ní kò sí bí ìran Yorùbá ṣe máa wà nínú Nàìjíríà, Fúlàní máa máa pa ìran Yorùbá ní di ọ̀la, àjòjì ló máa máa jẹ ọrọ̀ Yorùbá. Ìran Yorùbá máa ní nǹkan mèremère lórí ilẹ̀ wọn, wọ́n á ní resources, wọ́n á ní nǹkan lóríṣiríṣi, ṣùgbọ́n kò ní tó ìran wọn lẹ́nu. Àjòjì ló máa máa jẹ́. Àwọn àjòjì yẹn á dẹ̀ tún máa pa wọ́n nípakúpa, wọ́n á fi wọ́n ṣẹrú. Ó dìgbà tí ìran Yorùbá bá tó dá wà ní nǹkan tí Elédùmarè dá fún ìran Yorùbá ló tó máa tó ìran Yorùbá lẹ́nu. Fine. Ẹ wá ń wo àwa ọmọ Yorùbá, òtítọ́ jìnnà sáàárín wa, a ti sọ òtítọ́ nù. Ṣẹ́yìn ò mọ̀ pé Elédùmarè tó dá ayé àti ọ̀run, òtítọ́ ni, mímọ́ ni. Elédùmarè tó dá ayé àti ọ̀run kò kí ń síbi tí ò bá ti mọ́, tí ò bá ti sí òótọ́. Òótọ́ tó sọnù nínú ìran Yorùbá, òun ló jẹ́ kí ìran Yorùbá kó ti dára wájú tẹ́lẹ̀. Òótọ́ tó sọnù nínú ìran Yorùbá, òun ló jẹ́ kí ìran Yorùbá tó ti ń ṣe ara wájú tẹ́lẹ̀, òun ló wá jẹ́ kí ìran Yorùbá kó di èrò ẹ̀yìn. Nítorí wípé ní ìgbà tí ìran Yorùbá ń ṣe ara wájú yẹn, àwọn ìran yẹn wọ́n fi òótọ́ lò. Àwọn ìran àwọn bàbá wa yẹn, àwọn ò ṣe báwa ṣe ń ṣe ìyà, wọ́n fi òótọ́ lò. Elédùmarè wà pẹ̀lú wọn. Elédùmarè ń gbọ́ àdúrà wọn nítorí pé wọ́n ń lo òótọ́ nígbà yẹn, àdúrà wọn ń gbà. Àwa generation yìí a ní òótọ́. Ẹ rí bá a ṣe gbàdúrà tó ní ilẹ̀ Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá ni. Tán bá ní ìran wo ló ń gbàdúrà jù láyé, ìran Yorùbá ni. Tán bá ní ìran wo ló gbé ló kírun jù láyé, ìran Yorùbá ni. Bá a ṣe gbàdúrà yẹn tó, bá a ṣe kírun tó, ẹ̀yìn lẹ́yìn la wà, nítorí wípé Elédùmarè ò sí láàrin wa, gbogbo wa kàn ń tanra wa ni, nítorí pé kò sí òótọ́ láàrin wa, kò sí ìfẹ́ láàrin wa, òótọ́ ti sọnù láàrin wa. Òun la ṣe wà lójú kan bí adágún odò. Òun ni àwọn àjòjì ṣe ń kó ọrọ̀ wa. Òun la ṣe ní nǹkan mèrè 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 tí àwọn àjòjì wa ń jẹ́ tí ò tó ìran Yorùbá lẹ́nu, nítorí wípé bí ẹ ṣe ń gbàdúrà, Elédùmarè tó dá ayé àti ọ̀run kò gbọ́ àdúrà yín. Confam ni. Òun lẹ ṣe ń jẹ ìyà. Tó bá jẹ́ wípé òótọ́ wà nílẹ̀ Yorùbá ni, ọmọ Adéyẹmọ òun ṣẹlẹ́ṣẹ̀. Ó ń dùn mí, inú mi dùn fún gbogbo àwọn tó sọ wípé ẹ jẹ́ kó ọmọ Adéyẹmọ wálé. Inú mi dùn bá àwọn kan sọ wípé kán bá bẹ̀bẹ̀. Ọmọ Adéyẹmọ ò ṣe ẹnìkankan. Ṣèbírú nǹkan tí bàbá wa yìí, bàbá wa Kọ́lá Olóòtú yìí, tí wọ́n ń bẹ̀bẹ̀ fún sìn wípé kán jẹ́ kó ọmọ Adéyẹmọ wálé. Ẹ ti ṣèbí iṣẹ́ tó ọmọ Adéyẹmọ kọ́kọ́ ṣe lálàkọ́kọ́ nìyẹn, àbí tó jà fáwọn ará ìlú wáì tí ẹ wá báyìí táwọn kan wá ń sọ wípé kán bá bẹ̀bẹ̀, àbí kí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà ṣe ẹlẹ́dàá Adéyẹmọ. Ah, ó mà ṣe o, àlóòótọ́ ti sọnù. Níbo lóòótọ́ wà nílẹ̀ Yorùbá? Ó mà ṣe o, kò sóòótọ́ mọ́ nílẹ̀ Yorùbá. Tóòótọ́ bá sì wà nílẹ̀ Yorùbá ni. Kí n tó wọnú ètò púpọ̀, ẹ jẹ́ ká gbọ́rọ̀ tí bàbá wa Kọ́lá Olóòtú kan sọ, tí wọ́n sọ, so that màá máa sọ̀rọ̀ sí láàrin. Ṣe gbọ́? Ẹ jẹ́ kí n lọ síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bí ẹ ṣe wo orí ètò yìí, ẹ bá wa pín ètò yìí. Ẹ try kẹ́ bá wa pín, ẹ bá wa pín káàkiri. Ẹ̀yin nìkan náà lẹ lè bá wa pín, so that ẹ bá ti bá wa pín, á lè dọ́dọ̀ àwọn bàbá yẹn, á dọ́dọ̀ àwọn sisters yẹn, àwọn tó nífẹ̀ẹ́ Yorùbá Nation. Ṣé ẹ ti understand? Tí wọ́n nífẹ̀ẹ́ Yorùbá Nation, but tí message yẹn ò tí ì dọ́dọ̀ wọn, ẹ̀yin lẹ lè bá wa rán message yẹn ń ṣẹ́. Mo fẹ́ wá ọ̀rọ̀. Ok, yeah, ẹ̀yin lẹ lè bá wa rán message yẹn ń ṣẹ́. Ẹ wá mọ nǹkan tó tún wá dùn mí jù? Nígbà tí bàbá wa Kọ́lá Olóòtú tán wá parí gbogbo ọ̀rọ̀ wọn, wọ́n wá ní ẹ pẹ́pẹ́ sí o, kí ẹ olóyè Sunday Igboho kán ní kí olóyè Sunday Igboho kó tọwọ́ bọ̀ wípé òun ò ṣe Yorùbá Nation mọ́. Tí olóyè Sunday Igboho bá sọ pé òun ò ṣe Yorùbá Nation mọ́ lẹ́nìí, tí ò bá sí Yorùbá Nation mọ́, àwọn Fúlàní máa máa pa ìdọ̀la ni, wọ́n máa máa pa ìran Yorùbá ni. Ṣẹ́yìn ò mọ̀ ni? Wọ́n máa máa pa ìran Yorùbá bí ẹni tó pẹran ni, nítorí wípé ìjà tí olóyè Sunday Igboho ń jà fún ni wípé kò yẹ kán máa pa wá báyìí. Wọ́n ní àgbà ò kí ń wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́wé. Bẹ́ẹ̀ ni, ṣe rí ní gbogbo ìlú tí mo ti dé láyé mi, gbogbo ìlú táwa náà ti dé káàkiri, mo rí wípé àwọn tó bá jẹ́ àwọn adarí wọn, àwọn máa ń ṣiṣẹ́, wọ́n máa ń ṣiṣẹ́ sílẹ̀ de àwọn ọmọ tí wọ́n ti bí àti àwọn ìran wọn tó ń bọ̀ lọ́la. Kí ni mo sọ? Àwọn ni mo rí pé wọ́n máa ń ṣiṣẹ́, wọ́n máa ṣiṣẹ́ sílẹ̀ de àwọn ọmọ tí wọ́n ti bí láwọn Europeans, láwọn ìlú tá a ti dé káàkiri. Àwọn máa ń ṣiṣẹ́ sílẹ̀ de ọmọ tí wọ́n ti bí àti àwọn generation wọn tó ń bọ̀ lọ́la. Àwọn ìran Yorùbá nìkan ni mo rí wípé àwọn ò kì í ṣiṣẹ́ sílẹ̀ de ọmọ tí wọ́n ti bí àti ìran wọn tó ń bọ̀ lọ́la. Ìran Yorùbá jẹ́ ìran tó jẹ́ wípé àwọn máa ń fẹ́ jẹ ayé tiwọn. Alájẹtán ni ìran Yorùbá. Gbogbo àwa ìran Yorùbá, alájẹtán ni wá. Mo kóra mi mọ́ yín torí wípé ọmọ Yorùbá lèmi náà. Àbá má jẹ́ alájẹtán ni, àbá má jà, àbá jà fún nǹkan tí ò ní tán. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mí pé a jẹ́ alájẹtán, àjà fún ọ̀la, èní là ń jà fún. Kí ni ọ̀la yẹn? Àwọn ọmọ tá a ti bí sílẹ̀ àti àwọn ìran wa tó ń bọ̀ lọ́la, àbí àwọn ni ọ̀la. Ṣùgbọ́n èmi àti ìwọ ń jà fẹ́ni. Òun ló wá dífá fún wípé gbogbo ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá, tí ẹ bá dàgbà dàgbà dàgbà, tẹ́ ẹ bá fọwọ́ páwú, tẹ́ ẹ bá fi èrìgì jobì, tẹ́ ẹ padà lọ síbi tẹ́ ẹ ti sàn wá bí omi àmù, àwọn ọmọ tẹ́ ẹ bí, ọmọ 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 generation yín tó ń bọ̀ lọ́la, ẹ fi wọ́n sínú ogun. Ẹ jà fún wọn, ẹ jà fún ọ̀la wọn. Èní ẹ̀yin ẹ kàn ń jà fún èní, nǹkan tẹ̀yin fẹ́ jẹ. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, nítorí pé nǹkan tó bá mú yín tẹ́ ẹ bá sì wà nínú One Nigeria yẹn, tẹ́ ẹ fi àwọn ìran yín síbẹ̀, Daddy mi Kọ́lá Olóòtú, bí wọ́n ṣe máa máa pa àwọn ọmọ tó ń bọ̀ lọ́la náà nìyẹn, bí wọ́n ṣe máa máa pa wọ́n nìyẹn. Tó bá jẹ́ wípé àwọn bàbá tó bí wa nígbà yẹn, àwọn náà ti pariwo báwa náà ṣe ń pariwo báyìí, wọ́n ti gbóhùn sókè ní irú ìjókòó tí a jókòó yìí, àní máa jókòó ẹ̀. Àwọn àjòjì ò ní máa jẹ ọrọ̀ wa. Àwọn àjòjì ò ní máa ṣe kí ni, wọn ò ní máa jẹ ọrọ̀ wa. Àwọn á ti ṣe gbogbo nǹkan táwa ń ṣe sẹ́yìn. Àwa yìí, a kàn máa máa gbádùn ni. Kí ni mo sọ? Àwa yìí, a kàn máa máa ṣe kí ni, a máa máa gbádùn ni. Ṣùgbọ́n míì pé àwọn náà wọ́n dé fìlà ọmọlúàbí, bí àwọn generation yìí náà ṣe ń ṣe ń gbà yẹn, bẹ́ẹ̀ làwọn náà ṣe ń ṣe o. Ẹ wo oyè àwọn tó ń gbádùn nílẹ̀ Yorùbá. Wọ́n ní over 60 million ní wá, ìyẹn ní population wa. Àwọn sọ bẹ́ẹ̀, àwa mọ̀ papọ̀ jù báyẹn lọ. Ẹ wá wò nínú 60 million yẹn, àwọn mélòó gangan ló ń gbádùn nínú 60 million yẹn? Gbogbo àwọn tó ń gbádùn ṣán tó 2 million ni. Àwọn bíi 4 million yòókù wọ́n ń suffer. Ní míì pé Fúlàní ò tí ì jí ẹbí tiẹ̀ gbé, wọn ò tí ì jí ara tiẹ̀ gbé, ìyà tó ń jẹ wọ́n yẹn kò kan ìwọ. Kò míì wípé thousand millions àwọn èèyàn ò máa suffer. Àwọn tó dìde, especially àwọn tó wà lókè òkun tí wọ́n dìde pé Yorùbá Nation, ṣáwọn ń jẹ̀yà ni? Àbí olóyè Sunday Igboho owó baba dami gan ló ń jẹ̀yà ni? Kò sẹ́ni tó ń jẹ̀yà, ṣùgbọ́n a dìde wípé kò yẹ kó máa rí báyìí. Òun ni mo ṣe kọ́kọ́ sọ síwájú wípé inú oko ẹrú yẹn náà ní gbogbo ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá lẹ fẹ́ fi àwọn ọmọ tẹ́ ẹ bí sílẹ̀ sí, nítorí wípé àwọn Yorùbá Nation sọ fún yín wípé ẹ jẹ́ á dìde ká jà fún ìran Yorùbá, fún àwọn ọmọ tá a ti bí sílẹ̀ àti àwọn ìran tó ń bọ̀ lọ́la. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹni ká wà nínú One Nigeria yẹn. Òun ni mo yẹ sọ wípé gbogbo àgbàlagbà ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ alájẹtán. Ohun tẹ̀yin máa ń jẹ báyìí lẹ máa ń wò, ẹ̀yin ò kí ń wẹ̀yìn wò. For example, ẹ̀yin ẹ wo àwọn Western world, ní àwọn ìlú òyìnbó káàkiri káàkiri, ní orí ilẹ̀ tiwọn, wọn ní nǹkan kan, ṣùgbọ́n àwọn ń káàkiri gbogbo Áfíríkà láti lọ kọ ẹ̀yìn ara wọn síra wọn, láti fún wọn lẹ́sìn àjòjì, so that wọ́n wá kó irú àti ògìrì, wọ́n á kó yín pọ̀. Wọ́n ṣe kó wọn pọ̀ nílẹ̀ Nàìjíríà, tán kó Yíbò, tán kó Haúsá, tán kó Yorùbá, tán wá kó yín pọ̀. Ẹ wàá máa bára yín jà, ẹ ní understand ara yín. Àwọn àwa máa kó ọrọ̀ ajé yín. Ṣe ti understand kí ni mo sọ? Kí làwọn ń ṣe yẹn? Àwọn ò ní nǹkan kan lórí ilẹ̀ tiwọn o. Tán bá wá jalè káàkiri, wọ́n á kó wá, wọ́n á fi build ìlú tiwọn, wọ́n fi ń tọ́jú àwọn citizen tiwọn, àwọn ọmọ onílùú tiwọn. Ṣe báwọn ò ní nǹkan kan lórí ilẹ̀ tiwọn, ṣùgbọ́n àwọn ò ń ṣe alájẹtán. Àwọn ń ra yé gbé fún àwọn ọmọ tán ti bí sílẹ̀ àti àwọn ìran wọn tó ń bọ̀ lọ́la. Àwọn ò dẹ̀ ní nǹkan kan lórí ilẹ̀ tiwọn o. Ṣùgbọ́n àwọn ìran tiwa tó jẹ́ pé àwọn ala ní nǹkan lórí ilẹ̀ tiwa, wọ́n tún wá ń fi ìyà jẹ wá. Kàkà kan jà, ṣe báwa la ní, kàkà kan jà fún nǹkan tó jẹ́ nǹkan tiwa tó máa fi máa tó àwọn ìran Yorùbá lẹ́nu, ǹjẹ́ wọ́n ṣe ni? Òun ló wá fi dífá fún ọ̀rọ̀ tí bàbá wa Kọ́lá Olóòtú tán sọ wípé ẹ kí Ìgbòho Òòṣà owó baba dami kó wá sí Nàìjíríà. Ṣe rí tí a bá tiẹ̀ wá ń tá a bá ṣe nítorí wípé Fúlàní ń pa wọ́n nísẹ̀yìn sìn ni ẹ ṣe ń pariwo pé kí bàbá wa olóyè Sunday Ìgbòho kó máa bọ̀ ní Nàìjíríà, nítorí pé ẹ fẹ́ ẹ ní ṣe, nítorí pé ẹ nídìí help ẹ̀ lẹ ṣe ń sọ ni. Ẹ̀yin kí ẹ̀yin ẹ ro nǹkan tó ti ṣe sẹ́yìn, ẹ sọ̀rọ̀ nípa nǹkan tó gbogbo ẹ̀yin tẹ́ wá ń sọ̀rọ̀ ń sìn, ẹ sọ̀rọ̀ nípa nǹkan tó ti ṣe sẹ́yìn, àwọn nǹkan tó ti ṣe, torí gbogbo yín ti mú tó ń sìn. Ẹ má jẹ́ ká máa gbọ́ wípé ẹ kán bá bàbá wa bẹ̀bẹ̀, bàbá wa ò ṣe, bàbá wa ò ṣe lẹ́ṣẹ̀. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ní kí wọ́n lọ pé bírípítí, kí wọ́n pé bìrìpìtì, kí wọ́n ṣe meeting láàrin ara wọn, nítorí pé kò sẹ́ni tí ò lẹ́lẹ́dàá o. Tẹ́yìn bá rò wípé ẹ lágbára láyé, ẹ lágbára, kò sí ẹnì kankan tó lè mú yín láyé. Ẹ wá rántí pé ẹni tó ní agbára àti ayé ó ju gbogbo wa lọ. Ẹ jẹ́ wá shock yín, òun ló wá gbérìn àjò yìí sílẹ̀, òun ló ní ẹ̀mí oníkálukú. Tẹ́yìn bá wá mọ òótọ́, tẹ́ tó wá ń ṣe bí ẹni wípé ẹ fẹ́ máa wá sọ òótọ́ dirọ́ fún wa, àwa kan mọ̀ tá a mọ̀ pé ẹ lè pe òótọ́ nírọ́ fún wa. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ pe òótọ́ ní irọ́ tó, òótọ́ máa remain ní òótọ́ yẹn ni. Ẹ gbàgbé.
Àwa mọ̀ pé bàbá wo olóyè Sunday Igboho kì í ṣe ẹlẹ́ṣẹ̀ kankan. Àwọn ìran Yorùbá, torí pé mo sọ nínú ètò kan tí mo ṣe níjẹta bíjẹrin ni, mo ní irú èèyàn bíi Sunday Igboho òòṣà, ẹ̀kọ̀ọ̀kan la máa ń rí wọn nínú generation, wọ́n máa ń wọ́n bí ojú. Ẹ wo àwọn Ṣàngó, Èṣù, Ọya, gbogbo àwọn ancestors, àwọn bàbá bàbá wa tó ti kọ́kọ́ wá, àwọn náà wá, wọ́n bí wọn bí èèyàn ni. Kí ni mo sọ? Àwọn náà wọ́n wá, wọ́n bí wọn bí èèyàn lásìkò tí wọ́n. Ṣé ẹ̀yin rò pé Ṣàngó nìkan ló wà lásìkò tiẹ̀ ni? Ẹ rò pé bàbá mi Èṣù Láàlú nìkan ló wà lásìkò ẹ̀ ni? Ní gbogbo àwọn alágbára tí wọ́n máa ń dárúkọ yẹn, àwọn náà, àwọn ará ìlú wà ń gbà yẹn míì pé wọ́n jẹ́ ẹni tí Elédùmarè sà àtàṣà àṣàdá ṣe ti understand, ẹni tó yẹ pé adá yàtọ̀. Nígbà tán bí wọn náà, àwọn náà ní kọ́kọ́ mọ nǹkan táwọn wá ṣe, ṣùgbọ́n tí ọjọ́ bá gorí ọjọ́, tí oṣù bá gorí oṣù, tó bá tó àsìkò tí Elédùmarè fẹ́ lò wọ́n, á ṣẹlẹ̀. Òun náà ló dífá fún bàbá wa olóyè Sunday Igboho Òòṣà, nítorí pé nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, mo máa ń sọ, kò yẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ confam. Elédùmarè máa ń gbé àwọn kan dìde láti gáìdì ilẹ̀ Yorùbá yẹn, nítorí pé ilẹ̀ Yorùbá yẹn jẹ́ ilẹ̀ àkọ́kọ́ dá, kò gbọ́dọ̀ parun. Tó bá jẹ́ pé ó yẹ kí ṣẹ́rí, ó yẹ kí ilẹ̀ Yorùbá yẹn, ó yẹ kó ti parun tipẹ́, nítorí wípé àwọn akónilẹ́rú, àwọn amúnisìn, wọ́n gbìyànjú láti pa gbogbo, wọ́n ṣe gbìyànjú láti bà gbogbo ẹ̀sìn, àṣà àti èdè ilẹ̀ Yorùbá jẹ́, láti bà gbogbo nǹkan tó ń jẹ́ Yorùbá jẹ́. Wọ́n gbìyànjú, wọ́n try o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò lè tán lára ọmọ ọba kó má kú dànsákì. Wọn ò rí parun, kò lè ṣe kíni, kò lè tán lára ọmọ ọba kó má ṣe kíni, kó má kú dànsákì. Òun la ṣe ń sọ fún yín wípé àwa tí a mọ̀ ó tọ́, a mọ̀ wípé bàbá wa olóyè Sunday Igboho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, tó bá tó àsìkò àti su, bàbá yẹn ó máa wálé. Elédùmarè tó mú lọ síbẹ̀, ó máa mú wálé. Ẹ jẹ́ ká jọ gbọ́rọ̀ bàbá wa Kọ́lá Olóòtú.
Ibi ọ̀rọ̀ yìí dé yìí, gómìnà Ṣèyí Mákindé, ìwọ náà ni ọpa kìtì mọ́lẹ̀ o. Ẹ̀yin ní ká ẹ pa kìtì mọ́lẹ̀, ẹ ṣe bí gómìnà nípínlẹ̀ àwọn Ìgbò lọ́hùn-ún.
Bàbá wa Kọ́lá Olóòtú, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ yẹn o. Nínú ọ̀rọ̀ tó ń sọ, màmá dá dúró, màmá sọ̀rọ̀ sí díẹ̀díẹ̀ láàrin. Ẹjọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi pín ètò yìí. Ẹ bá wa sọ fún alára lẹ́ẹ̀kan sí pé a ti wà ń bí. Ẹ sọ fún ajérò pé a ti wà ń bí. Ẹ sọ fún Ọ̀ràngún Léèlá pé a ti wà ń bí. Àwa tún ti dé bí ìṣe wa látún ti jọ síra wa létí. Àwa bá mi wá bá bàbá mi Kọ́lá Olóòtú jà, wọ́n ń ṣe oníjà mi, bàbá mi náà jẹ́. Ṣe ti understand? Àwọn ọ̀rọ̀ a gbọ́dọ̀ jọ fi yéra wa. Ṣe ti understand? Sometimes ọmọ kékeré náà lè sọ̀rọ̀ ńgbà míì tó máa wúlò fàgbàlagbà. Bẹ́ẹ̀ ni wọ́n ní òun làwọn àgbà fi sọ wípé ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dálé Ifẹ̀. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó gbọ́n tán láyé. Elédùmarè ọba adẹ́dà ṣẹ̀dá, òun nìkan lọ́ba tó gbọ́n ju èmi àti ẹ̀yin lọ. Bẹ́ẹ̀ ni a máa máa kọ́gbọ́n lójoojúmọ́ tá a máa fi wọlé sùn ni. Bẹ́ẹ̀ ni.
Ó bẹ olórí orílẹ̀-èdè, ọbẹ̀ olórí orílẹ̀-èdè yìí pé ẹ dákun, ẹ fa Kánú lémi lọ, kò ní í ṣèjàgbọ̀n mọ́. Ẹ̀yin lọ pọ́n sókàn, ẹ lọ fi ọ̀rọ̀ Sunday Igboho, ẹ fi tó ààrẹ létí. Ńgbà Ọlọ́run ó ṣe, àwa lọ lòkè, àwa la nìsàlẹ̀, àwa ò ṣèjọba ọ̀tá. Gómìnà wa, gómìnà tiwa ní, ọmọ wa nísì tó ń bẹ lókè. Àárín gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ àti ààrẹ ẹ tí ń bẹ l'Àbújá, àárín wọn tò dáadáa. Ò ní kàlẹ̀kùn tó fi wọlé ààrẹ l'Àbújá tí ẹ kọjá pẹ́jọ́ ẹ̀sẹ̀ mọ́ fill fọ́ọ̀mù tó wá sọ̀rọ̀. Ẹ lọ bá wọn, ẹ síjú àánú wo Sunday Igboho, torí kíní kan lé la fi ní tìta. Ẹjọ́ wá pàṣà fún wọn kó tún fúlọ̀sì wọn dàgbò. Bó bá dé ẹ̀rọ lágbára ni ẹ kọ́wọ́ ìbọ̀wé kọ́mọ̀ ṣe Yorùbá Nation rọ́ kankan mọ́.
Ṣe gbọ́, ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Ó ní bàbá wa Kọ́lá Olóòtú, wọ́n ní kí àwọn gómìnà Ṣèyí Mákindé kan fa kán ní kí bàbá wa olóyè Sunday Igboho kó wá sílé. Tó bá ti délé, kán gbé lọ, kán mú bàbá wa olóyè Sunday Igboho, kán mú un lọ sàbújá, kó kọwọ́ bọ̀wé pé òun ò ṣe Yorùbá Nation mọ́. Fine.
Tí ẹ bá ní kí bàbá wa olóyè Sunday Igboho kó má ṣe Yorùbá Nation mọ́, ẹ́ mo tún repeat ẹ̀, àwọn Fúlàní máa máa pa ìran Yorùbá di ọ̀la ni. Kí ni mo sọ? Àwọn Fúlàní wọ́n á máa ṣe kí ni? Wọ́n á máa pa ìran Yorùbá di ọ̀la ni. Nínú ọ̀rọ̀ yín, ẹ ní Elédùmarè ti ṣe, àwa la lòkè, àwa la nìsàlẹ̀, fine. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ kọ́lọ́n bá wa rọ́, kó bá wa rọ́ra ẹ̀mí bàbá yẹn, kó jẹ́ kí bàbá yẹn pẹ́, kó má fi ẹ̀mí ẹ̀ lé ọ̀tá lọ́wọ́. Àwọn ni new president Nàìjíríà ń sìn, ọmọ Yorùbá ni wọ́n, fine. Ẹ láwa la lòkè, àwa la nìsàlẹ̀. Ẹ̀yin wá gbàgbé wípé kò sí nǹkan tó lọ títí, no long thing. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n pẹ́ jù ń bẹ̀, wọ́n á lo ọdún 8. Bàbá mi Kọ́lá Olóòtú, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi dé bàbá mi. Tó bá dàbí pé bóyá ọ̀rọ̀ mi ṣe kinní, ẹ má bínú. Ẹ mo ní láti sọ ọ̀rọ̀ tí mo ń sọ lọ. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n pẹ́ jù ń bẹ̀, wọ́n á lo ọdún 8. Bàbá wa Kọ́lá Olóòtú, àwọn wo wá ni bàbá wa Bọ́lá Ahmed Tinubu máa gbé power yẹn fún? Àwọn ìran tí ẹ ń pè, àwọn ìran tí ẹ ń sọ pé kí olóyè Sunday Igboho wá ran àwọn ará ìlú Ìsẹ́yìn lọ́wọ́ fún, àwọn náà máa gbé power fún un. Kí ni ìyẹn ń kọ́ yín? Ìyẹn ń kọ́ yín wípé ìran Yorùbá ṣì wà nínú oko ẹrú. Wáyé tó jẹ́ wípé àwa Yorùbá, a kàn ń sún ìyà àwọn ọmọ wa, à ń sún síwájú, à ń sún síwájú. Ìran Yorùbá ń sún ìyà àwọn ọmọ ọmọ ọmọ, ẹ̀ ń sún síwájú, nítorí wípé ẹ sọ ẹ ní àwa la lòkè, àwa la nìsàlẹ̀. Báyìí, nínú òfin Nàìjíríà, president tó ṣe jù ló máa lo ọdún 8, àbí? Lẹ́yìn tí bàbá Bọ́lá Ahmed Tinubu tán bá kú òun bẹ́ẹ̀, ìran Fúlàní náà tẹ́ ń pariwo pé ó ń pa ìran Yorùbá yìí náà ló máa gbà á. Wọ́n sì máa máa pa ìran Yorùbá lọ. Àwọn ọmọ tẹ́ bí, ìran yín tó ń bọ̀ lọ́la, ìran yín tó ń bọ̀ lọ́la, ìran yín tó ń bọ̀ lọ́la. Òun ni mo fi sọ wípé gbogbo ìran Yorùbá jẹ́ alájẹtán, wọn kì í ṣe alájẹwẹ̀yìnwò. Tí ìran Yorùbá bá jẹ́ alájẹwẹ̀yìnwò ni, wọ́n á jà fún nǹkan tó máa fẹ́fọ̀ ọ̀la. Kí ni ọ̀la? Àwọn ọmọ tí wọ́n ti bí sílẹ̀ àti àwọn generation wọn tó ń bọ̀ lọ́la. Ṣùgbọ́n gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ń jà fún èní, èní náà ń jà fún, nítorí wípé tó bá tó after 8 years, àwọn Fúlàní á wá gba power yẹn. Bàbá mi Kọ́lá Olóòtú, àwọn Fúlàní yẹn, wọ́n á tún sì máa pa ìran Yorùbá lọ, wọ́n á máa pa ìran Yorùbá lọ. Nígbà tèmi àti ẹ̀yin tá a bá wá dàgbàdàgbà, nítorí irú àwa yìí náà, ọjọ́ ti ń dalẹ́ díẹ̀díẹ̀, ká má tún wá sọ bàbá mi Kọ́lá Olóòtú àti gbogbo àwọn àgbààgbà. Gbogbo yín, ẹ máa dàgbàdàgbà, ẹ máa pẹ́ bí pẹ́pẹ́ ṣe ń pẹ́, ẹ máa fọwọ́ páwú, ẹ máa fèrìgì jòbì. Bẹ́ẹ̀ ni o. Tẹ́ ẹ bá wá dàgbàdàgbàdàgbà, tẹ́ ẹ fọwọ́ páwú, tẹ́ ẹ fèrìgì jòbì tán, tẹ́ ẹ lọ síbi tágbà ń rè, ẹ̀yin ẹ wá rò wípé àwọn Fúlàní sì ń pa ìran yín lọ dọ́là. Wọ́n á sì máa jogún, wọ́n á sì máa alẹ̀ mọ́ àwọn ìran yín. Gbogbo nǹkan tó wà lórí ilẹ̀ baba ńlá yín kò ní tó àwọn ìran yín lẹ́nu, nítorí pé kò sí nǹkan tó lọ títí. Bàbá Tinubu máa kú òun bẹ́ẹ̀ after 8 years. Nǹkan tẹ́ wá ń sọ fún olóyè Sunday Igboho pé kó wálé, kó wá bá kán ní àwọn Fúlàní ń pa wọ́n ní Ìṣẹ́yìn seriously. Tí bàbá Tinubu bá kú òun bẹ́ẹ̀, àwọn Fúlàní á sì máa pa wá náà ni, wọ́n á sì máa control ayé wa náà ni. Gbogbo nǹkan tó jẹ́ resources wa, wọ́n ó sì kò ní máa tó àwọn ọmọ ìlú lẹ́nu. Ó ní mo ṣe pé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ní alájẹtán, wọn kì í ṣalájẹwẹ̀yìnwò. Ìbá ṣe pé ẹ̀yin àwa Yorùbá jẹ́ alájẹwẹ̀yìnwò ni, àbá jà fún ohun tó yẹ ká jà fún, àbá ṣe ohun tó yẹ ká ṣe, àfo ohun tó yẹ ká ṣe sílẹ̀. Ohun tí ò yẹ ká ṣe la gbájúmọ́. Ọ̀nà tá jẹ, ọ̀nà tí a gbájúmọ́, ọ̀nà ìparun ni. Kò sí èrè kankan ń bẹ, ó lè dùn díẹ̀. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu wọ bẹ̀ báyìí, ẹ wo bàbá yẹn ti ń ṣe nǹkan rèbèrè, ó ti ń ṣe nǹkan mèremère, inú gbogbo wa ń dùn. Ẹ wá já bira wa, ṣé tó bá jẹ́ pé bàbá yìí ó máa wà ń bẹ̀ for life, gbogbo nǹkan tó ń ṣe, wọ́n máa maintain ẹ̀ for life, inú àwa tá ń sọ̀rọ̀ yóò bá máa dùn. Ṣùgbọ́n kò sí nǹkan tí bàbá Bọ́lá Ahmed Tinubu bá ṣe síbẹ̀ yẹn, tó bá ti kú òun bẹ́ẹ̀ ní after 8 years, gbogbo àwọn Fúlàní máa change gbogbo system yẹn, wọ́n máa bàjẹ́ ní. Ẹ wo nǹkan tí àwọn bàbá wa Awólọ́wọ̀ ṣe lánàá.
Ṣe sílẹ̀ Yorùbá, tí wọ́n ṣe ní àwọn nǹkan mèremère, mélòó lẹ fẹ́ tọ́ka sí? Eléyìí tán máa tà, wọ́n ti tà ń bẹ̀. Eléyìí tán máa claim pé tí wọ́n ní, wọ́n ti claim ẹ. Kí ló wá fún ní assurance wípé tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bá kò bẹ́ẹ̀ ní after 8 years, gbogbo nǹkan tí bàbá wa ṣe sílẹ̀ ní nǹkan mèremère ó máa tó ìran Yorùbá lẹ́nu? Àwọn ìran tó ti fi sínú oko ẹrú látogún ọdún, àwọn náà máa gbà. Ìran Yorùbá, ẹ̀ kàn ń re lórí, ẹ̀ ń re lórí. Ó ní mo ṣe pé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, alájẹtán ni wọ́n. Ẹ̀bá má jà alájẹtán ni, ẹ̀bá wẹ̀yìn wò, ẹ̀bá mọ̀ pé iṣẹ́ tí ọmọ Adéyẹmọ ń ṣe, iṣẹ́ gidi ni. Mi ò fẹ́ máa gbọ́ lẹ́nu ẹnìkankan mọ́ pé ọmọ Adéyẹmọ ṣe ẹnìkankan. Ẹ má sọ mọ́, ẹ máa dá padà. Kí nìyẹn máa ń bí mi nínú, kò ṣe ẹnìkankan ọmọ Adéyẹmọ. Mi ì dẹ̀ fẹ́ bínú, mi ì fẹ́ bínú, mo fẹ́ calm down, torí kí n tó wọ́ sórí ètò mo ní òòṣà ńlá bó ṣe ń lọ, ẹ̀ má bínú, kò calm down, sọ̀rọ̀ normal. Ẹ má sọ wípé ọmọ Adéyẹmọ ṣe ẹnìkankan mọ́. Gbogbo ìran Yorùbá ló ṣe ọmọ Adéyẹmọ. Ṣèbí nítorí pé nǹkan tí ọmọ Adéyẹmọ ń jà fún náà ni bàbá wa Kọ́lá Olóòtú ń sọ pé kó wá padà wálé, kó wá bá ń flush ẹ̀. Definitely gbogbo àgbàlagbà ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ èèyàn jàǹkànjàǹkàn ní ilẹ̀ Yorùbá, ẹ mòótọ́. Òun ni mo ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀, mo ṣe kọ́kọ́ fi nǹkan kan bẹ̀rẹ̀ ètò yìí ni wípé kí ni mo fi bẹ̀rẹ̀? Mo ní òótọ́ ti sọnù láàrin wa. Òótọ́ ò bá má sọnù láàrin wa ni wọ́n á lọ sílé ọmọ Adéyẹmọ, wọ́n á bà gbogbo property ọmọ bàbá yẹn jẹ́. Ẹ mọ àwọn ẹ̀mí tí wọ́n pa nílé bàbá yẹn. Àwọn tó pa nílé bàbá yẹn, wọ́n mà kí ń ṣẹràn, wọ́n mà kí ń ṣajá. Ẹni tó ń sin ajá gan, tí mọ́tò bá pa ajá ẹ̀, ó máa ń tọ̀ṣì èèyàn. Àwọn tó ní family tán ní ẹbí, tán ní ara, nítorí pé wọ́n ń jà fún ìran wọn. Àwọn kan pa sílé Adéyẹmọ yẹn nítorí àwọn Fúlàní tí ẹ ń bẹ olóyè Sunday Igboho kó wá bá yín lọ flush wọn ní Ìsẹ́yìn, nítorí bẹ́ẹ̀ náà ṣe pa àwọn people yìí. Ǹjẹ́ gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ tiẹ̀ sọ̀rọ̀ já àwọn tán pa nílé yẹn? Ǹjẹ́ gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ tiẹ̀ sọ̀rọ̀ já, ẹ tiẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wá ń jáde ń sìn, tẹ́ ní viewer, ẹ̀yin olórin, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ wá ń jáde ń sìn, ẹ́ tẹ́ ní ó yẹ kí bàbá wa olóyè Sunday Igboho kó wálé, ẹ ó ṣẹ̀ kìnnì kan kìnnì kan. Tó bá jẹ́ wípé nígbà tí àwọn Fúlàní lọ sílé bàbá yẹn nígbà yẹn, tó bá jẹ́ òní mo sọ pé kò sóòótọ́ láàrin wa, tó bá jẹ́ pé òótọ́ yẹn ò sọnù ni, irú ìjáde tí gbogbo yín jáde ń sì, tẹ́ bá jáde ńgbà yẹn, kẹ́ wá sọ pé ah, òótọ́ ni nǹkan tí bàbá yìí jà fún, wọ́n ń pa wá ni o, wọ́n ń ṣe wá ni o, gbogbo yín mà dákẹ́. Níbo lóòótọ́ wà láàrin wa? Ẹ jẹ́ a jọ bira wa, níbo lóòótọ́ yẹn wá wà láàrin wa? Gbogbo ìjáde tí gbogbo yín, nǹkan tẹ́yìn ṣẹ̀ṣẹ̀ wá ń rí ń sìn, tẹ́ẹ̀dẹ̀ tí mo òótọ́ yẹn tẹ́lẹ̀, àbí tẹ́ ń pariwo tó yẹ ńgbà tí wọ́n lọ sílé? Nítorí ẹ jẹ́ a jọ béèrè lọ́wọ́ ara wa, kí lọ́mọ Adéyẹmọ ṣe tán fi lọ sílé ẹ̀? Ó dọba mélòó tó jáde nílẹ̀ Yorùbá? Ó dé ẹ̀yin àgbàlagbà mélòó tẹ́ jáde nílẹ̀ Yorùbá kẹ́ sọ pé ah, kí ni ọmọ Adéyẹmọ ṣe tí wọ́n fi bà gbogbo property bàbá yẹn jẹ́ débi tó wà lẹ́nìí? Nítorí àwọn Fúlàní náà ní ṣe bó náà lẹ́yìn náà ti ń rí lẹ ti ń jáde tí bàbá wa Kọ́lá Olóòtú sọ wípé kí wọ́n ní kí olóyè Sunday Igboho padà wálé. Àti mòótọ́ náà wá ìta wá ń pẹ̀pẹ́, wá ìta ń pẹ̀pẹ́. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ó máa ń dùn mí tó bá ku èmi nìkan, tí n bá jókòó, tí n bá kàn ro àwọn nǹkan míì, má wò wípé tá a bá ní ká wò, ìgbésẹ̀ tí Fúlàní gbé ní ilé Adéyẹmọ ìlẹ́gà ni. Gbogbo nǹkan tán ṣe fún pátápátá, wọ́n rẹ́ jẹ ni, wọ́n rẹ́ jẹ débi-débi wípé wọ́n tún gbé ẹjọ́ yẹn lọ sí court. Gbogbo owó tán ní kán fọ́mọ Adéyẹmọ sán fún ni. Sọmọ Adéyẹmọ ṣó ó pààyàn ni? Ṣó gbé drug ni? Ẹ sọ ẹ̀ṣẹ̀ ọmọ Adéyẹmọ, kí ló ṣe gangan? Ẹ sọ ẹ̀ṣẹ̀ fún wa. Nítorí pé ó dìde, nǹkan tèmi àti ìwọ ò lè ṣe tá a lè sọ, òótọ́ tèmi àti ìwọ mọ̀ tá a lè sọ, tá a dákẹ́, torí pé àfẹ́ kan pa wá, nítorí àwọn property wa, nítorí pé a lókìkí, a fẹ́ káwọn èèyàn pa wá, a wá dákẹ́, a lè sọ tòótọ́ yẹn. Ẹ́ a dákẹ́, a lè sọ tòótọ́ yẹn. Ṣùgbọ́n ọmọ Adéyẹmọ dìde. Kí ni mo sọ? Ọmọ Adéyẹmọ dìde láti ṣe kí ni? Láti sọ tòótọ́ tí èmi àti ìwọ ò lè sọ, láti jà fún humanity, láti ṣiṣẹ́ fún Elédùmarè, nítorí pé àwọn tí wọ́n ń pa yẹn, ẹ́ ta ló dá wọn? Elédùmarè kọ́ ló dá wọn ni?
Ilẹ̀ táwọn Fúlàní ń tẹ̀ ṣùàṣùà yẹn, ta ló dá ilẹ̀? Elédùmarè kọ́ ni? Ọmọ Adéyẹmọ wá dìde pé no, ẹ má pa àwọn ìránṣẹ́ Elédùmarè mọ́. Ó wá ń jà fún wọn. Nígbà tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀, ààrẹ nìkan kan ó wá di àsìkò yìí ẹ́, bàbá wa Bọ́lá Ahmed Tinubu ti débẹ̀. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ lọ ṣe bóyá kẹ́ ẹ ṣe ṣe so that a lè rí bóyá kó ṣe rí. Wọ́n ní tọ́ba ayé ò bá ríyàn, tọ̀run máa tọ̀run rí, ó ń wòyàn o. Tí a bá rí òótọ́, tá a mójú kúrò pé kì í ṣòótọ́, ṣùgbọ́n òótọ́ yẹn máa rìn méèpò òótọ́ ni o. Ọmọ Adéyẹmọ tẹ́ rí yẹn kì í ṣe ẹlẹ́ṣẹ̀ o. Yorùbá Nation tẹ́ wá ní kí ọmọ Adéyẹmọ tẹ́ ẹni kó má ẹni kí ọmọ Adéyẹmọ ẹni kó fọwọ́ síwèé pé òun ò ṣe Yorùbá Nation yẹn mọ́. Ẹ̀yin ti wá gbàgbé wípé Yorùbá Nation nìkan ló lè yọ ìran Yorùbá kúrò nínú oko ẹrú amúnisìn. Ẹ wò gbà tí ìran Yorùbá ti wà nínú oko ẹrú amúnisìn láti ìgbà tójú ti wà lórókún ẹ́ tí wọ́n ti jọ kó yín pọ̀. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, eléyìí tó dẹ̀ pọ̀ jù nínú yín, ẹ mọ òtítọ́. Tá a bá ní ká wò nínú ìran Yorùbá, nínú àwọn ẹ̀yà tó wà ní Nàìjíríà tí wọ́n kó pọ̀, wọ́n lẹ́yà mẹ́ta. Àwa mọ̀ pé ẹ̀yà tó wà Nàìjíríà ń ṣe ẹ̀yà mẹ́ta. Tá a bá ní ká fọ́ Nàìjíríà, ká fọ́ ká fọ́ ká fọ́ ká fọ́ ká fọ́ káàkiri, ẹ̀yà tó wà nínú Nàìjíríà tó ń sọ èdè wọn, tó ń sọ àṣà wọn, wàláì wọ́n á fẹ́ tó wọ́n á ju 30 lọ. Ṣùgbọ́n ẹ̀yin sọ pé mẹ́ta, ẹni Yíbò, Fúlàní, Yorùbá. Nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ̀yà wo ló wá ní ọrọ̀ ajé jù? Ṣẹ́yà Yíbò ni? Ṣẹ́yà Fúlàní ni? Kí ni Fúlàní ní lórí ilẹ̀ tiwọn? Ẹ sọ fún mi. Wọn ò ní nǹkan kan. Kí ni ọmọ Yíbò ní lórí ilẹ̀ tiwọn? Tọ́mọ Yíbò bá ní nǹkan lórí ilẹ̀ tiwọn ni, wọn ò ní máa wá sí orí ilẹ̀ tiwa, nítorí wípé orí ilẹ̀ tiwa ló ń fún wọn ní ìgbésí ayé gidi lò. Táwọn bá rí ìgbésí ayé gidi lò lọ́dọ̀ tiwọn ni, wọ́n á dúró sọ́dọ̀ tiwọn. Confam ṣe ṣe understand? Wọ́n á ṣe kí ni? Wọ́n á dúró sọ́dọ̀ tiwọn. Mí ìpè wọ́n mọ̀ pé táwọn bá ti dé ilẹ̀ Yorùbá, àwọn máa gbé ìgbésí ayé tó rọrùn. Kò dẹ̀ sí orígun ilẹ̀ Yorùbá tẹ́ tí ní rí wọn, nítorí wípé ilẹ̀ yín kún fún nǹkan mèremère, ilẹ̀ yín kún fún nǹkan tó jẹ́ wípé kò sí káàkiri, ó wà lórí ilẹ̀ yín. Ṣùgbọ́n sí ẹ̀yin tẹ́ wá ní nǹkan yẹn, ǹjọ́ tó yín lẹ́nu ni? Capital no. Ẹ̀yin tẹ́ ní nǹkan yẹn, ǹjọ́ tó yín lẹ́nu? Kò tó yín lẹ́nu. Àwọn àjòjì ló ń jẹ́. Òun lè ṣe wá rá àwọn tó ń pariwo Yorùbá Nation wípé ìran Yorùbá ti wà nínú oko ẹrú amúnisìn tipẹ́tipẹ́. Ẹ má jẹ́ ká jà fún nǹkan táwa fẹ́ jẹ, ká kàn jáyé tiwa, ká dẹ̀ fà àwọn ọmọ sílẹ̀. Àwọn ọmọ tàbí náà, wọ́n máa bímọ bímọ bímọ. Ẹ̀yin ẹ jẹ́ ká jọ wò bí èní ìṣe rí, nítorí bẹ́ẹ̀ ní ìṣe rí, ìwọ tó bá lọ́pọlọ wàá mọ̀ pé ọ̀la yẹn, tá a bá tètè tún òní ìṣe bí èní ìṣe rí ẹ, àwọn ọmọ tá a bí sílẹ̀ àtàwọn ìran tó ń bọ̀ lọ́la, wọ́n máa di vagabond, wọ́n máa di alárìnkiri, wọn ò ní ní orísun. Ẹ gbà bí mo ṣe sọ fún yín, tá a bá tún òní ìṣe, ìran tí a ti bí sílẹ̀ àti àwọn ìran tó ń bọ̀ lọ́la, wọn ò ní ní orísun, nítorí wípé ẹwẹnu lẹ̀ ẹwẹnu ọkọ̀. Iṣẹ́ rò pé wọ́n bá ń mú léré ni? Wọ́n fẹ́ gbalẹ̀ baba ńlá yín ni. Ẹ̀yin lẹ́ ń fọwọ́ ra wọ́n lórí. Ohun tó wà ní orí ilẹ̀ Yorùbá kò sí káàkiri. Ẹ mọ oyè ìlú tó ta tó ìtàkùn tó so mọ́ ìran Yorùbá tí wọ́n fẹ́ kí ìran Yorùbá kó gbérí ni. Wọ́n mọ̀ pé ijọ́ tí ìran Yorùbá bá ti kúrò, tó bá ti jáde, à ògo ìran Yorùbá máa tàn ní. Ẹ ń pe Nàìjíríà ní giant of Africa. Tẹ́lẹ̀ bá máa sọ nígbà kan, wọ́n máa ń pe Nàìjíríà ní giant of Africa. Everybody, giant of Africa. Kí ni wọ́n fi ń pe Nàìjíríà ní giant of Africa? Nítorí pé ó ní resources, ó ní nǹkan mèremère lórí ilẹ̀, àbí nǹkan tí àwọn African yòókù nílùú tiwọn tí wọ́n ní. Wọ́n wá gbà fún pé ó ní nǹkan, wọ́n wá gbà fún ọ̀gá wọn pé giant of Africa ni. Káwá wá sínú Nàìjíríà yẹn, ṣé ilẹ̀ Yíbò ni nǹkan tó fi ń pe Nàìjíríà ní giant of Africa? Ṣé bẹ́ẹ̀ ló wà ní, àbí ilẹ̀ àwọn Fúlàní? Orí ilẹ̀ Yorùbá ní. Gbogbo àwọn ọlọ́pọlọ, àwọn onímọ̀ ènìyàn, ilẹ̀ Yorùbá náà wà. Ìwọ wàá mọ̀ wípé tí Yorùbá bá dá ok, kí ló ń fọwọ́ bò ògo Yorùbá? Mí ìpọ́n kó yín pọ̀ ni. Ògo tó yẹ kí ìran Yorùbá máa pa ní, ah, Yorùbá is giant of Africa. Wọ́n wá ń pè ní náà, wọ́n tẹ̀ tí wá bàjẹ́, wọn ò pè bẹ́ẹ̀ mọ́ sìn.
Ṣé wo mọ̀ pé tí ìran Yorùbá bá dá wà báyẹn, òkè lókè lẹ máa wà, nítorí pé ẹ̀yin gangan lẹ lọ́rọ̀ ajé, ẹ̀yin gangan lẹ nílẹ̀, ẹ̀yin gangan lẹ ní resources, ẹ̀yin àwọn àjòjì ló ń mú yín bí omi. Òun lè ṣe ráwọn Yorùbá Nation tán ṣe dìde tán pé no, kò yẹ kó máa rí báyìí lọ. Pápánbarì ẹ wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní bí ọdún 4, ọdún àmì ọdún 3, 2 sẹ́yìn. Ẹ wò báwọn Fúlàní ṣe ń pa wá. Ṣe bóun náà ní gbogbo àwọn àgbààgbà yìí ti ń rí yìí, àbí nǹkan tó ń jà fún nìyẹn wípé kò yẹ kó rí báyìí, oko ò gbọ́dọ̀ jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá. Àwa ìran Yorùbá ọmọlúàbí ni wá, àwa náà ṣáà máa ń travel. Kò síbi tí ìran Yorùbá bá lọ, a máa ń follow òfin wọn. Kí n tiẹ̀ má sọ pé kí ta bá jáde nínú Nàìjíríà yẹn, tí ìran Yorùbá bá lọ sílẹ̀ Yíbò, tó ń bá sọ fún ọmọ Yorùbá pé má kọjá bí o, wọn ń kọjá bí o, ọmọ Yorùbá ò ní kọjá ẹ̀. Sáwọn ọmọ Yorùbá ò sí nílé Haúsá ni? Ó dọjọ́ mélòó tẹ́rí pé ẹ kàn yédè gbọ́ pé ọmọ Yorùbá ti ń fa wàhálà, ọmọ Yorùbá ti ń pa àwọn Fúlàní ní ilẹ̀ Haúsá o, ọmọ Yorùbá ti ń pa àwọn ọmọ Yíbò ní ilẹ̀ Haúsá o, ṣùgbọ́n àwọn àjòjì wọ́n wá lórí ilẹ̀ tiwa, wọ́n ń pa wá, tí ò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀. Òun ni mo ṣe sọ wípé òótọ́ tó sọnù láàrin wa, òun ló jẹ́ kí ìran Yorùbá kó wà lẹ́yìn lẹ́yìn, òun ló jẹ́ kí àjòjì kó máa control wa. Ẹ jẹ́ ká sọ tòótọ́, ẹ jẹ́ ká dá ìfẹ́ padà sáàrin wa, especially tòótọ́ lórí ọ̀rọ̀ Adéyẹmọ yìí. Àfiwọ́ afọ́jú gan mọṣẹ́ tó máa Adéyẹmọ ṣe, adití gan ó mọṣẹ́ tó máa Adéyẹmọ ṣe. Ká má wàá sọ pé àwa tá lójú, àwa tá létí. Ṣe rí Elédùmarè ọba adẹ́dà ṣẹ̀dá nìkan, ẹ jẹ́ tún play.
Yorùbá padà gbòmìnira, ọpẹ́ ni ọ̀yá ni kò bá àsọgọ́rùn ọdún lónìí.
Ẹ gbọ́ nǹkan tí bàbá wa yìí sọ. Wọ́n ní Yorùbá ó padà gbòmìnira. Bàbá wa Kọ́lá Olóòtú ló sọ yẹn o. Wọ́n ní Yorùbá ó padà gbòmìnira, ó lè jẹ́ 100 ọdún lénìí, 200 ọdún lénìí, àbí dẹ́bì nǹkan táwa ń ṣe yìí náà, àwọn kan tó sì máa ṣe, àbí ó kẹ̀yìn ẹ ń sún, ẹ fẹ́ sún ìyà yẹn, ẹ ń sún síwájú di àwọn ọmọ yín. Ó mà ṣe o. Ẹ gbọ́ nǹkan tí bàbá wa Kọ́lá Olóòtú sọ ni. Wọ́n ní Yorùbá sì máa gbòmí. Dẹ́ni bàbá Kọ́lá Olóòtú gan mọ̀ pé Yorùbá wà nínú oko ẹrú. Wọ́n ní Yorùbá sì máa gbòmìnira, bọ̀ ó pẹ́ bóyá ni. Ó mà ṣe o, ó mà ṣe o. Ṣé wá rí ó pẹ́ bóyá yẹn, ẹ́ ìyẹn lánàá nìyẹn. Tí ó bá lè kọjá generation tiwa yìí, tá a bá lè dìde ẹ́ ká ṣe nǹkan tó yẹ ká ṣe, àwọn ọmọ tá a bí sílẹ̀ àti àwọn ìran tó ń bọ̀ lọ́la àná máa di alárìnkiri, wọ́n á di ẹni tí ò lórísun. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi,
Ó padà dádúró tí ó gbòmìnira.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa try, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa share káàkiri, ẹ bá wa tẹ like, ẹ bá wa tẹ love. Ẹ bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Elédùmarè ọba adẹ́dà ṣẹ̀dá á wà lórí gbogbo wa. Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share, ṣe gan.
Ó lè ṣàsìkò wà yìí o, ó lè ṣègbà bá lọ tán.
Ṣe gbọ́?
Ṣùgbọ́n
Wọ́n ní ó lè ṣe àsìkò wa yìí o, ó lè jẹ́ ìgbà tá a bá lọ tán. Ó mà ṣe o. Definitely àwọn tó gbé Yorùbá Nation gangan dání, àwọn gangan ló gbé òótọ́ dání. Why tí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wá mọ̀ pé ìran Yorùbá wà nínú oko ẹrú, why tẹ́ wá ń fi ojú búburú wo àwọn tó gbé Yorùbá Nation dání? Why tí gbogbo ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá tẹ́ wá mú lórí, mú lórí, mú lórí, tẹ́ ń gé lórí? Ẹni ó lè ṣe ká gba Yorùbá Nation lójú wa báyìí, ọ̀tá bá lókè káwa ká dákẹ́, kí gbogbo generation yìí ká dákẹ́. Ṣe ti understand? Káwá ti ìyà yẹn fáwọn ọmọ generation tó ń bọ̀ lọ́la. Òun ni mo ṣe kọ́kọ́ sọ wípé ìran Yorùbá nìkan ni mo rí wípé ohun tá a máa jẹ báyìí nìkan la mọ̀, a kì í wẹ̀yìn wò. Ṣe ti understand? Àwa fẹ́ jayé tiwa tán lójú tiwa ká dẹ̀ padà. Tá a bá wẹ̀yìn wò ni a máa mọ̀ pé a bí àwọn ìran kan sílẹ̀, àwọn ẹ̀mí kan ń bọ̀ lọ́la, àwọn ẹ̀mí tá àti ìbí wọ́n ń wo èmi àti ẹ̀yin, wọ́n ń bọ̀ lọ́la. Ṣe rí àmọ́ṣẹ́ tí elédùn ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ mọ́ṣẹ́ tó wá ṣe láyé. Bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ jà fún àwọn iṣẹ́ Elédùmarè, ká jà fún àwọn ẹ̀mí tó ń bọ̀ lọ́la, so that wọ́n á lè rí ayé gbé. Tó bá jẹ́ pé àwọn bàbá tó bí àwa náà ti ṣe ni táwọn náà ò rí lérí Bẹ́ẹ̀ ṣe ní ká re, bẹ́ẹ̀ ṣe ní káwa náà re lórí yẹn, ká fojú fò ó. Ẹ wo káwọn Fúlàní, ẹ wo nígbà táwa dẹ̀ ti báwa kúkú ṣe wà yìí, àwa ti kọ́lé àti ní mọ́tò, àwọn ọmọ wa wà ló vas, àwa ò lè jẹ̀yà mọ́ jàre. Ẹ wo, ẹ jẹ́ káwa jáyé tiwa jàre. Àwọn tó bá dẹ̀ ń bọ̀ lọ́la náà, ẹ wo tán bá dẹ̀ lórísun mọ́, ẹ wo àwa ṣáà ti lọ. Nǹkan tí aláìmọ̀kan wá máa fi ń ṣe rẹ̀ ló pọ̀. Ẹ jẹ́ wọn á já yín tán. Ṣe rí ilé ayé yìí, a máa ń wá, a máa ń padà ni. Kí ni mo sọ? Òun la máa fi ń rí Babátúndé, Yétúndé. Kí ni mo sọ? Sórí ìwọ tó kọ̀ láti máa jà ń sìn ẹ́, tó sọjú nù, ó tún máa padà wá, ìyá yẹn ló tún máa wá padà bá. Ṣẹ́rí tí n bá ní kí n lọ síbi story yẹn, bóyá màá wá lecture nípa a máa ń padà wá, bá a ṣe máa ń padà wá. Ṣe ti understand? Máa wá padà another video nìyẹn. Kí n má mú yẹn, kí n má jọ ẹ̀mí lè, because mo ti pẹ́ díẹ̀ náà, mi ò ní pẹ́ parí ètò. Tó bá máa ṣe díẹ̀, tí n bá tún ní kí n kì í yẹn bọ̀, ṣe ti understand? Ó máa jẹ́ kí ètò yẹn kó long. Nǹkan tí aláìmọ̀ kan máa fi ń ṣe rẹ̀ ló pọ̀. Láwa tó jẹ́ pé a máa ń wá, a máa ń lọ. Nígbà tó jẹ́ pé àwọn ẹ̀kọ́ tó yẹ kán máa kọ́ wa, wọn ò kọ́ wa. Àwa gan a mọrú èèyàn tá a jẹ́ mọ́. Mí pé wọ́n ti kó irú àti ògìrì, wọ́n ti kó pọ̀. Àṣà wa, èdè wa, ẹ̀sìn wa, gbogbo nǹkan tó jẹ́ nǹkan ọmọlúàbí wa kò sí mọ́. Òun ló dẹ̀ wá dífá pé tá a bá ti gba Yorùbá nation, ṣe ti understand, gbogbo orú nǹkan báyìí máa padà. Àwọn àgbààgbà wa ilẹ̀ Yorùbá, wọ́n ní ká fọwọ́ re lórí. Ṣe ti understand? Wọ́n ní ká kàn fọwọ́ re lórí pé kò sí wàhálà, pé àwọn generation tó ń bọ̀ lọ́la ká tì í fún wọn. Ẹ̀dùn ọ̀nà ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Òun ni mo ṣe ń sọ fún
Pé njẹ́ ọ̀sẹ̀.
Òun ni mo ṣe ń sọ fún àwọn ọmọ Yorùbá, bàbá wa, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò yìí, ẹ máa bá mi comment, ẹ máa bá mi kí bàbá mi olóyè Sunday Igboho Òòṣà, owó baba dámì, ẹkùn ọkọ Fúlàní, à ń lé bọ̀ lẹ́yìn Jagunlabi ńlára wájú. Àwọn ọmọ ọkọ amọ̀ṣẹ́ o, àwa ò kì í ṣabara mọ́ọ̀rẹ́ jẹ, àwa ò lè gbàgbé ẹ láíláí. Ah, bàbá dámì tí òwò towó, tí òwò nǹkan kan, kò wó nǹkan kan, ó dáwó nù, kò wò pé bóyá dúkìá, ó wò pé vanity upon vanity, asán lórí asán, òfo lórí òfo. Mo lórúkọ ni o, mo lókìkí ni o, èmi ni mo wà ń bí, èmi ni mo wà lọ́hùn, ọjọ́ tá a bá ti kú ni gbogbo ẹ̀ ti tán. Ó wò wípé gbogbo yẹn náà rubbish ni. Òun á jà fún iṣẹ́, òun á ṣiṣẹ́ fún Elédùmarè, nítorí pé àwọn tí fún àwọn Fúlàní, àwọn tó dìde fún Elédùmarè ló dá wọn. Láwọn tí àwọn Fúlàní ń pàǹgbà yẹn, tí eléyìí tí bàbá wa tó gbàlà, gbogbo ẹ̀dá tó, gbogbo ìṣẹ̀dá tó gbàlà, ṣe ẹ fi pa àwọn ìṣẹ̀dá yẹn máa fi bàbá yẹn sílẹ̀ ni. Olóyè Sunday Igboho wo gbogbo àwọn nǹkan ayé, owó, gbogbo ẹ̀, ó wò pé rubbish. Nǹkan tí mo fi fọ́ fún bàbá yẹn láyé mi nìyẹn, torí èmi ò ẹni tó bá ẹni tí ò bá ti wálé ayé mọ́ yà tó rí ayé tán, inú mi máa ń dùn sírú ẹ̀dá bẹ́ẹ̀. Ó dá gbogbo ẹnu, ó dìde fún humanity, ó jà fún àwọn ọ̀ràn ẹ̀. Nǹkan tínú Elédùmarè dùn sí jù nìyẹn láyé. Ṣùgbọ́n àwa èèyàn yìí, ara wa la ń jà fún, a kì í ṣiṣẹ́ fún Elédùmarè. A rò pé bóyá ká lọ church, ká lọ gbàdúrà sí Jésù, ọ̀ tó bá ká rán àwọn èèyàn lọ sí Jerusalem, ká rán bí èèyàn 500, ká rán lọ sí Jerusalem, ká rán bí èèyàn bíi 1,000, ká rán wọn lọ sí Mecca ní hajj, káwa náà lọ sí hajj, ká kírun, àti ṣiṣẹ́ fẹ́lẹ́dùmarè nìyẹn. Gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn, Elédùmarè ò mọ gbogbo yẹn. Ẹ gbàgbé, nǹkan ara yín lẹ́ ń ṣe. Irú nǹkan tó máa dé yẹmọ ṣe, tó dìde, tó dìde, ó ṣiṣẹ́ fún Elédùn, ó jà fún àwọn tí Elédùmarè dá, kò wo towó, kò wo nǹkan kan àá.
Ẹni a nílò Sunday Igboho báyìí.
Ṣe gbọ́ ẹ, bàbá wa Kọ́lá Olóòtú sọ pé a nílò Sunday Igboho báyìí. Ṣe ń gbọ́? Wọ́n ní a nílò, àwọn nílò Sunday Igboho báyìí. Ok, mí pé nílò Sunday Igboho yẹn, bàbá wa Kọ́lá Olóòtú ni everybody ṣe jáde ń sìn mí pé nídìí wọn gangan, àbí? Ó mà ṣe o, ó mà ṣe o. Nígbà tá a ti wá mọ iye olóyè Sunday Igboho yẹn, tá a ti mọ̀ pé òótọ́ ló gbé dání yẹn, ẹ́ àá, a dẹ̀ ti mọ̀ pé nǹkan tó ń jà fún tún ti ń ṣẹlẹ̀, àbí? Ẹ̀yin ti rí sìn, ẹ̀yin náà lẹ sọ fún wa sìn, ẹ láwọn Fúlàní ti wà ní gbogbo Kí lorúkọ ìlú yìí? Ìsẹ́yìn. Ẹni wọ́n ti fẹ́ẹ̀ pa wọ́n tán ní Ìsẹ́yìn. Kì í ṣe bàbá wa Kọ́lá Olóòtú nìkan o, àti Oríyọmí Hasan. Ó ní fídíò Oríyọmí Hasan kan náà tó wà níbi tó àwọn náà sọ pé àwọn Fúlàní, àwọn náà dárúkọ dáì pé Ìsẹ́yìn náà làwọn náà dárúkọ báwọn Fúlàní yẹn ń pa àwọn èèyàn ń bẹ̀. Ṣe bí nǹkan tó máa Adéyẹmọ ń jà fún gangan nìyẹn, àbí nǹkan tó máa Adéyẹmọ ń jà fún nìyẹn? Òun lèmi àti ẹ̀yin láti fojú rí báyìí pé òótọ́ lọ́mọ Adéyẹmọ gbé dání. Àwọn Fúlàní yẹn, nígbà tẹ́ fẹ́ sọ́nsìn, ẹni ẹ nídìí ọmọ Adéyẹmọ, àbí kó wá bá ń jà fún àwọn Fúlàní. Nígbà tí máa sọ sẹ́yìn, mo ní tẹ́ bá ní tọ́mọ Adéyẹmọ bá wálé, ṣe ti understand? Kí wọ́n á ṣe pé bóyá èmi gan ni màá sọ pé kọ́mọ Adéyẹmọ wálé, ọ̀ọ́ ẹ̀yin lẹ máa ní kó wálé. Mo ti kọ́kọ́ sọ, mo ní tó bá tó àsìkò àti su fùrọ̀ àlà. Bọ́mọ Adéyẹmọ gan ṣe débẹ̀ yẹn kò yé ọmọ Adéyẹmọ, ó yé Elédùmarè tó mú ọmọ Adéyẹmọ lọ síbẹ̀. Ṣé wá rí Elédùmarè tó mú ọmọ Adéyẹmọ lọ síbẹ̀, òun náà ló mọ bó ṣe máa mú padà. Òun ló ń to ẹ̀tú ẹ, nítorí pé Yorùbá Nation ètò ní o fún ìwọ tó bá lójú inú. Ẹ gbàgbé, àwa tí a mọ ìtumọ̀ nǹkan tó wà ńlẹ̀, a mọ̀ pé Yorùbá Nation, lẹ́yìn Yorùbá Nation kò sí nǹkan kan. Ṣe rí gbogbo àwọn tó ń ṣe we dey play, ẹ jẹ́ ká máa ṣeré, akàn ṣeré ọwọ́ lọ́wọ́ ni. We dey play, eré la ń ṣe. Lẹ́yìn Yorùbá Nation kò sí nǹkan kan mọ́. Ṣe ti understand? Èmi mọ̀ wípé iná inú ilé náà ni ọmọ eworo gbogbo wa la máa yẹ́ gbẹ̀yìn. Ó sì ń rìn wá ni, kò tí ì gé wa jẹ. Nígbà tó bá gé wa jẹ tán, ṣe bí Ìsẹ́yìn làwọn Fúlàní ṣì wọ̀ ẹ́, Ìsẹ́yìn náà ṣì wọ̀, àbí? Ẹ má worry, kò sí wàhálà. Nígbà àwọn Fúlàní nǹkan wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó kẹ̀ ṣe nígbà táwa ń sọ fún wọn ní gbogbo, bóyá mo tẹ̀sí ẹnìkan, èmi àtẹnìkan yìí sọ̀rọ̀ lẹ́nu ijọ́ mẹ́ta tó ní ẹ kò sáwọn Fúlàní mọ́. Ọ̀rọ̀ tí mo sọ, mo serious o. Ó ní kò sáwọn Fúlàní mọ́, àwọn Fúlàní ò jẹ́yàn gbé mọ́. Mo wá ń sọ fún wípé sórí gbogbo àwọn tó wà ní ìgbèríko yẹn, ah, wọ́n ń ṣe àgbákò àwọn Fúlàní yẹn. Mí pé kò kàn ẹ́, ìyẹn ò mí pé kò ṣẹlẹ̀, mí pé wọ́n gbé wá sórí Facebook mọ́. Ok, gbogbo àwọn Fúlàní tán ti wà nínú igbó reserve wa yẹn, ṣé wọ́n kò ń bẹ̀ ni? Wọ́n ti fẹ́ yàwó sínú igbó yẹn, wọ́n ti kọ́lé sínú igbó yẹn, wọ́n ti bímọ síbẹ̀. Ẹ mọ̀ iye àwọn ọmọ Yorùbá tí wọ́n ti kidnap síbẹ̀ tó ti dìyàwó wọn nínú igbó yẹn ni. Ọmọ àlè ti pọ̀ gan nílẹ̀ Yorùbá, seriously o. Ẹ tí mọ̀ ni. Ah, ṣé rí, tá a bá tètè ṣe nǹkan tó yẹ ká ṣe, ìlàjì àfọ̀fọ̀ ọmọ Yorùbá máa jẹ́ ọmọ àlè. Ẹ mọ̀ reason? Gbogbo àwọn kidnapper tó wà nínú igbó yẹn, gbogbo àwọn ọmọge, àwọn ọmọ Yorùbá tán ti jí gbé, wọ́n ń fún wọn lóyún. Àmọye ilé tán ń bímọ síbẹ̀. Ilé tán bá jí gbé tí ò bá rówó, tó bá fine, wọ́n á do, wọ́n á fún lóyún, wọ́n á bímọ síbẹ̀. Ẹ mọye wọn tán ti wà ń bẹ̀ ni? Ẹ ṣẹ́yìn mọye wọn tán ti wà ń bẹ̀ ni? Ta ló wá fẹ́ flush? Yorùbá Nation nìkan ló lè flush wọn. Yorùbá Nation nìkan, kò sí. Ok, nígbà tí bàbá tó wà ń bẹ̀ lánàá, ìyẹn bàbá Buhari tó wà ń bẹ̀, kí ni bàbá yẹn rí ṣe sí? Kò rí nǹkan kan ṣe sí. Àwọn Fúlàní yẹn náà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kọ́lọ̀ jẹ́ kí bàbá yẹn, kọ́lọ̀ bá wa fún lẹ́mìí gígùn, kó má fi ẹ̀mí ẹ̀ lé àwọn Fúlàní lọ́wọ́. Tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu náà bá kú òun bẹ́ẹ̀, ṣe báwọn Fúlàní yẹn náà ló máa gbélé lọ́wọ́? Àwọn wo náà lẹ wá ní kí olóyè Sunday Igboho ẹ kó wá bá yín flush wọn? Ṣebí nítorí wípé bàbá Bọ́lá Ahmed Tinubu ló wà ń bẹ̀ lẹ́ṣẹ̀ ní kó wá kí olóyè Sunday Igboho wá bá yín flush wọn. Tó bá jẹ́ pé Fúlàní ló wà ń bẹ̀ ni, ẹ ní lè sọ bẹ́ẹ̀. Ẹ̀yin gan máa dákẹ́ ni. Ẹ̀yin, mo fẹ́ kẹ́ wá rò wípé after ọdún 8, Fúlàní yẹn ló máa gbà á. Tó bá tiẹ̀ bá yín flush wọn báyìí, wọ́n bá yín flush wọn sìn, but after ọdún 8, àwọn Fúlàní ló máa gbà, wọ́n tún máa padà síbẹ̀. Àti pé ta ló fẹ́ bá yín flush wọn? Ẹ sọ fún mi. Ó ní mo fi sọ pé Yorùbá Nation nìkan lọ́nà àbáyọ. Ṣe ti understand? Yorùbá Nation nìkan lọ́nà àbáyọ. A sì ń ṣeré nínú Nàìjíríà ni. Ẹ jẹ́ ká máa ṣeré. Kí ni mo sọ? Ẹ jẹ́ ká máa ṣeré. Ó sì ń rin gbogbo wa. Ṣe ti understand? Ó sì ń rìn wá ní nígbà tó bá gé wa jẹ, nígbà tó bá gé everybody jẹ, ẹ gbogbo yẹn ẹ máa force out. Àwọn tó ń jáde tó ń pariwo Yorùbá Nation yẹn, ṣe báwọn ni ẹ fẹ́ fi kú pa? Àwọn lórí wọn ò pé, àwọn ni wọn ò lọ́pọlọ, àbí àwọn ni wọn ò mọ nǹkan tó ń ṣe, àwọn ni wọn ò níṣẹ́. Kò sí wàhálà. Ẹ wò bàtà tí ń ṣe láti bí abi 3 years báyìí, àwọn ọmọ Yorùbá náà ló ń ba Yorùbá Nation jẹ́. Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwòrí ẹ̀ ló ń jẹ tí ó mọ. Ìwọ tó ń ba Yorùbá Nation jẹ́, tó ń fẹnu gbé ṣubú.
Tó ń fẹnu yàkàyàkà gbogbo àwọn tó ń ṣe, tó wù wọ́n bí ẹni, tó wù wọ́n bí nonsense, tó wù wọ́n bí ẹni tí ò lọ́pọlọ, tó wù wọ́n bí rádaràda. Má worry. Ṣé wo mọ̀ wípé àwọn tó ń ṣe Yorùbá Nation yẹn, wọ́n ń jà fún ìwọ, wọ́n ń jà fún àwọn ọmọ tó ti bí, wọ́n ń jà fún generation lọ́la? Òun náà lẹ ti ń rí yìí. Kò sí bí ẹ ṣe fẹ́ ṣe, Yorùbá Nation nìkan ló lè jẹ́ kí ìran Yorùbá kó dé adé ẹ̀ padà. Yorùbá Nation nìkan ló lè dá àṣà àti ìṣe Yorùbá padà. Yorùbá Nation nìkan ni eku máa fi ké bí eku, ni ẹyẹ máa fi ké bí ẹyẹ, lọ́mọ ènìyàn máa fi fọ̀n bí ọmọ ènìyàn, nítorí pé àfi tó bá ń tan rẹ, ó ti dàrú, ó ti dàrú. Yorùbá Nation nìkan ló lè tuntun. Ẹ jẹ́ ká máa ṣeré nínú Nàìjíríà. Gbogbo àwa tá ń pariwo Yorùbá Nation, orí wa ò pé, àlọ́pọlọ, kò sí wàhálà. Ṣùgbọ́n Elédùmarè tó dá ayé àti ọ̀run, mi ò ń sọ àwọn tó ń ṣe tinútinú ni o. Ṣe mọ̀ pé oríṣiríṣi náà ló wà nínú Yorùbá Nation? Ṣe ti understand? Àwọn olóṣèlú náà ti da ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá láti wá bà Yorùbá Nation jẹ́. Ìwọ ọmọ Yorùbá tí wọ́n rán láti bà Yorùbá Nation jẹ́, aláàrù tó ń jẹ búrẹ́dì ní ẹ̀, awo orí ẹ̀ ló ń jẹ tí ó mọ. Ìwọ mọ̀ pé ohun tó wà nínú ẹ̀fà ó ju èje lọ. Kí n tó máa lọ, ẹ̀yin èèyàn mi, ṣe rí bàbá mi Kọ́lá Olóòtú, mi ò gbé fọ́tò yín síbí láti wá fi bring yín down, mi ò gbé fọ́tò yín wá síbí láti wá fi bú yín. Ṣe ti understand? Mo wá síbí láti wá yànnàná àwọn ọ̀rọ̀. Ṣe ti understand? Ṣe mọ̀ pé wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dá Ilé Ifẹ̀. Ohun tó kọjú sẹ́yìn, ó lè kọ ẹ̀yìn sẹ́mi. Ohun tó kọ ẹ̀yìn sẹ́mi, ó lè kọjú sí yín. Bẹ́ẹ̀ la ṣe dálé ayé. Bèbí tèmi náà rò gbà tí mo dẹ̀ mọ̀ wípé bóyá kó ṣe rí nìyẹn, nítorí wípé tá a bá ń tanra wa, ọmọ Adéyẹmọ òun ṣẹlẹ́ṣẹ̀. Tá a bá ń tan, àfi tá a bá ń tanra wa, ọmọ Adéyẹmọ ó ṣiṣẹ́ fún humanity ni. Ọmọ Adéyẹmọ ó ṣiṣẹ́ fún ìran ẹ̀ ni, ó jà fitanfitan. Ìyẹn náà ń pè lọ́mọ ọkọ. Ẹ̀yin ò mọ̀ wípé irú ọmọ ẹ̀yin náà sọ mí kàn fẹ́ máa play kíní yẹn tó ró long díẹ̀. Ẹ̀yin náà sọ ẹ ní irú ọmọ Adéyẹmọ yẹn, ẹ ní a nídìí wọn. Ẹ sọ fúnra yín nínú ọ̀rọ̀ yìí, ẹ la nídìí wọn nígbà tẹ́ ti mọ̀ wípé ẹ má. Èmi gan sọ níjẹta, bóyá ẹ dẹ̀ gbọ́ ètò mi ìjẹta yẹn, because lẹ ṣe sọ ẹni a nídìí irú àwọn ọmọ Adéyẹ. Ẹ̀yin ò mọ̀ wípé a kì í fọwọ́ tarú nǹkan báyẹn dànù ni, nítorí wípé ìran Yorùbá ti wà nínú oko ẹrú amúnisìn tipẹ́tipẹ́. Nǹkan tó wà lórí ilẹ̀ Yorùbá yẹn kò sí káàkiri. Àwọn ìran míì máa máa wá láti wá fẹ́ gba ilẹ̀ yẹn, ṣùgbọ́n Elédùmarè máa lo àwọn kan, a máa rán àwọn kan níṣẹ́. Àwọn kan náà ló máa jí. Ọ̀pọ̀lọpọ̀ á ti sùn, àwọn kan ló gbọ́dọ̀ jí àwọn kan. Ókè, ẹ̀yin sá fún Yorùbá Nation, èmi ń sá fún Yorùbá Nation. Ẹ ń fẹnu gbé Yorùbá Nation ṣubú, ẹ ti fi sún wa sún wa o, kẹ́nì kankan náà má wàá ṣe mọ́. Ṣé kí ìran Yorùbá dẹ̀ kú sóko ẹrú ni? Ṣé kí ìran Yorùbá láyéláyé, kí Elédùmarè dẹ̀ kẹ́ ìran Yorùbá, kó dẹ̀ jẹ́ wípé àjòjì ló máa jẹ ọrọ̀ ilẹ̀ Yorùbá, kí generation to generation kan máa wá, kan máa lọ, kan máa wá, kan máa lọ? Bẹ́yìn ṣe sùn, ṣé káwa náà sùn ni? Nígbà táwọn kan jí tí wọ́n ń jí yín, tẹ́yìn ò bá tiẹ̀ wá ṣe, ẹ̀ẹ́dẹ̀ fi wọ́n lẹ̀, jẹ́ kán ṣe tiwọn. Ẹ ò bàtà ti bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí, ojú mà ti rí tó, kí lójú ò tí ì rí ná, kí létí ò tí ì gbọ́ ná, kò sí. Ṣùgbọ́n mo mọ̀ wípé tẹlẹ́dùmarè, ọba adẹ́dá aṣẹ̀dá, ló máa jẹ́ o, ló máa àmì ló máa ṣe o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ sọ̀rọ̀ nípa bàbá wa. Ẹ má get me wrong o, mi ò sọ pé gbogbo àwọn tó jáde tí wọ́n ní kí olóyè Sunday Igboho kan wálé pé nǹkan tí wọ́n sọ kò dáa. Nǹkan tèmi ń sọ ni wípé òótọ́ ti sọnù láàrin wa. Definitely, gbogbo wa mọ òótọ́ tẹ́lẹ̀, but òótọ́ ti wá ń farahàn. Bẹ́ẹ̀ ni, nǹkan tó tún wá mú mi jáde gangan ni wípé báwọn èèyàn kíní yẹn, bó mi mọ bó ti má ti rí kíní yẹn, bó ṣe máa pé ẹ bá bàbá olóyè Sunday Igboho bẹ̀bẹ̀, ẹ bá kíní. No, bàbá olóyè Sunday Igboho ń ṣe lẹ́ṣẹ̀. No, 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 ẹ ti ń get it wrong. Kò kí ń ṣe lẹ́ṣẹ̀ rárá. Bẹ́ẹ̀ ni, àwa ìwọ la ṣẹ̀, àwa ìwọ la fẹ́ fi ojú olóore gúngi. Bẹ́ẹ̀ ni, oore tó ṣe fún ìran Yorùbá náà ni bàbá wa Kọ́lá Olóòtú títí ń pè wọ́n fún nǹkan tán dìde fún lánàá, tí gbogbo wa, tí gbogbo yín tẹ dé fìlà kò kàn mí, tẹ ní ẹ kí ló ń ṣe, ta ló ránṣẹ́ ẹ. Àwọn Fúlàní tún ti ń ṣe kinní yẹn fáwọn ọmọ Yorùbá. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe kinní yẹn. Ṣẹ́yìn ò ti gbọ́? Bàbá wa Kọ́lá Olóòtú gan ti sọ pọ́n ti ń ṣe kinní yẹn.
Irú kíní yẹn tán ṣe fún wọn lánàá tí olóyè Sunday Igboho dìde, tẹ fojú commonize pé kí ló ń ṣe, ta ló ran olóṣèlú ní kíní kan kíní kan. Ẹ̀yin gbogbo yín ti wá rí pé kò pa irọ́. Ṣe ti rí pé òótọ́ ló gbé dání? Yá brọ́dà mi àbí báyà bàbá mi, ẹ má bínú. Wọ́n ní brọ́dà mi Kẹ́mi Alákìjà. Yeah, wọ́n ní one thing I know is Yorùbá nation shall surely come to pass. Sure, ó máa wá ní, nítorí pé tí ò bá ní wá, irú wa yóò ní dá sí. Àwa ò ń dá sí nǹkan rádaràda. Tí ò bá ní wá, ẹ lè rírú àwa yìí ń bẹ̀. Ó máa wá, ṣùgbọ́n bó ṣe máa wá, ó máa kọjá ìmọ̀ èmi àti ìwọ, ó máa kọjá òye èmi, ó máa kọjá òye èmi àti ìwọ. Yorùbá nation máa dé. Ṣé ní gbogbo wa à ń ṣeré, à ń ṣeré. Tó bá tó àsìkò àti su fùrùhálà ṣe bó lẹ títí ń gbọ́ tán ní àwọn Fúlàní títí ń dé, ẹ mọ nǹkan tó fẹ́, ẹ̀yin ò mọ nǹkan, ẹ mọ̀ pé nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Bẹ́ẹ̀ ni, nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Mo kí bàbá mi olóyè Chief Sunday Igboho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, à ń lé bọ̀ lẹ́yìn, Jagunlabi ń lé ara wájú. Akin bàbá o, ẹ kú akin, ẹ kú ọmọ ń ṣe. Àwa ọmọ ọkọ amọrírì yín o, láwọ ọmọ ọkọ ẹ amọrírì yín, a dẹ̀ dúró tán. Àwọn kan sọ pé àǹtí bàbá wa Kọ́lá Olóòtú, wọn làwọn kan tì. Ok, bàbá wa Kọ́lá Olóòtú, ẹ̀yin gan sọ ẹni Yorùbá ò ṣe é kú fún, Yorùbá ò ṣe é kú fún. Bọ́ ń sìn, ẹ̀yin tẹ́ sọ pé Yorùbá ò ṣe é kú fún, pé olóyè Sunday Igboho, Yorùbá ò ṣe é kú fún bọ́, iṣẹ́ tẹ́yin náà tún fẹ́ rán olóyè Sunday Igboho ń sìn, iṣẹ́ Yorùbá ni. Nítorí inú àwọn ọ̀rọ̀ yẹn máa ń sọ, ẹ máa ní Yorùbá ò ṣe é kí fún. Ẹ sọ gan bí mi kàn fẹ́ máa play àwọn kinní yẹn ni, torí time ti lọ. Ẹni Yorùbá ò ṣe é kú fún, pé kó má jà fún Yorùbá bọ́, iṣẹ́ tẹ̀yin náà fẹ́ rán ń sìn, ẹni àwọn Fúlàní ti ń pa àwọn ọmọ Yorùbá ní Ìsẹ́yìn, pé kí olóyè Sunday Igboho kó wá flush wọn. Iṣẹ́ tẹ̀yin náà fẹ́ ràn yẹn, iṣẹ́ kí ni? Wọn mà kí ń ṣọmọ ọmọ Burkina Faso, wọn mà kí ń ṣọmọ Ghana, ọmọ Yorùbá àbí àwọn Ìṣẹ́yìn, Yorùbá ní Ìṣẹ́yìn náà. Iṣẹ́ tẹ̀yin náà fẹ́ ràn yẹn sìn, iṣẹ́ Yorùbá ni náà. Ẹ bàbá wa, iṣẹ́ Yorùbá lẹ fẹ́ rán ọmọ Adéyẹmọ yẹn náà. Ẹ jẹ́jẹ́ kájọ gbé nǹkan tó wà nílẹ̀ yìí, kí wọ́n gbé kémi gbé nígbà tá a ti mọ̀ tọ́. Ẹ jẹ́jẹ́ ká ṣe rí, tá a bá ṣe báyìí, wàláì, ìran Yorùbá kàn máa wá kàn máa wá generation to generation, wọ́n kàn máa jẹ̀yà. Elédùmarè dẹ̀ ká ìran Yorùbá lóríṣiríṣi nǹkan tí ò sí káàkiri, tí ò sí káàkiri. Bẹ́lẹ́dùmarè dẹ̀ ṣe kẹ́ wa tó yẹn, ìran Yorùbá ń jẹ ìyà. Ẹ wò, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ tí ẹ ti darapọ̀ mọ́ wa látàárọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa pín ètò yìí. Ọwọ́ tí ẹ fi tẹ like yẹn, tí ẹ fi tẹ love yẹn, ẹ ní fi gbé ọmọ sí o lágbára ṣẹ̀dá. Nígbà tá a bá délẹ̀ lérí, ọwọ́ yẹn ẹ ó fi yá o, ẹ ó fi ra o. A máa délẹ̀ lérí o. Ẹpọ̀n àgbò á kàn máa mì ní, kò ní já. Ó ń ṣọmọ olókùú wa, bẹ́ẹ̀ ni wọn ò ní sí pẹ̀lú ìyá ẹ. Bẹ́ẹ̀ ni ohun tẹ́lẹ̀dùmarè dá fún wa, ó máa tó wa jẹ. Bẹ́ẹ̀ ni àwọn àgbààgbà wa, mo mọ̀ pé àwọn náà ti ń rí bó ṣe ń lọ báyìí. Àwọn ọba lọ́ba ládéládé eléyìí tán ti fi wọnú Ìsẹ́yìn, ẹni àràbà àràbà túnra mú, odò ń gbá rèrè o, àràbà túnra mú. Wọ́n ní kinní kan tó wọṣọ ẹ̀ sọ́rùn kó má ṣàfihàn o. Eléyìí tí wọ́n ti wà nínú Ìsẹ́yìn, ẹ tún mọ state tán tún fẹ́ lọ lọ́la. Wọ́n ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ti kọ́kọ́ wọ́n lẹ́gò díẹ̀, kì í ṣe kí wọ́n lẹ́gò, wọ́n ń ṣe secret, wọ́n ṣe wọ́n gbé àwọn ọmọ Yorùbá tí wọ́n ń jí wọn gbé, nítorí pé kò kàn ẹ́, má rò pé kò ṣẹlẹ̀. Ṣé o ti understand? Wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀, wọ́n lè fẹ́ máa fi frustrate bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n lè fẹ́ máa fi frustrate ìjọba bàbá yẹn láwọn Fúlàní. Kí ni wọ́n lè ṣe? Àwọn náà máa fún ẹ lóúnjẹ, wọ́n á fún ẹ lóúnjẹ, wọ́n á tún máa yín jẹ. Àwọn náà fún ẹ jẹ o, wọ́n fún ẹ pé kó wá jẹ, wọ́n á tún dì ẹ lọ́wọ́ mú. Wọ́n lè fẹ́ fi kíní yẹn sí kán máa fi fẹ́ frustrate ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Kí ni wọ́n lè ṣe? Ẹ ti understand? Kò sí nǹkan tí wọ́n lè ṣe. Kí ni tí wọ́n lè ṣe? Elédùmarè ọba dẹ́dà ṣẹ̀dá á tètè ṣí gbogbo wa lójú. Mo kí bàbá mi Kọ́lá Olóòtú lẹ́ẹ̀kan sí ẹ. Fídíò yín tí mo gbé síbí, mi ò fi tàbùkù yín o, mi ò dẹ̀ fi sọ̀rọ̀ tí ò dá sí yín. Mo fi sọ̀rọ̀ bí ọmọlúàbí pẹ̀lú yín, torí pé kí n tó wá sórí ètò yìí, mo ti sọ fúnra mi, mo ní bí mo ṣe lọ sórí ètò yìí, torí bí mo ṣe wà tí má ti wà lórí ètò, ẹ mọ̀, ó máa ń légùn tó máa ń gùnyàn. Ṣe ti understand? But bí mo ṣe ń bọ̀ lórí ètò, mo fúnra mi pé ètò tí mo fẹ́ lọ ṣe, mo fẹ́ ṣe pẹ̀lú ọmọlúàbí.
Mo dẹ̀ fẹ́ sọ ọ̀rọ̀ tí ó make sense. Mo dẹ̀ dúpẹ́ pé bí mo ṣe bẹ̀rẹ̀ tí mo dẹ̀ parí ẹ̀, torí mi ò ní pẹ́ parí ètò ń sìn ṣe ti understand. Mo dúpẹ́ pé Elédùmarè ó fún mi ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé gan tẹ́ ti bá wa ṣe ètò. Mo dẹ̀ kí bàbá mi olóyè Sunday Igboho Òòṣà, owó bàbá dá mi. Mo wá kí bàbá mi Professor Banji Akíntóyè. Elédùmarè jẹ́ kí bàbá yẹn á jẹ́ kó pẹ́ fún wa lágbára ṣẹ̀dá. Àwọn bàbá yẹn ń bọ̀ nílé, wọ́n ń bọ̀ nílé láìpẹ́, ṣùgbọ́n ìgbà tán máa wálé, àwọn nìkan ló yé, kò yé ẹnì kankan. Tó bá tó àsìkò àti su fùrọ̀hálà ṣe ti understand. Ẹ ṣé gan. Àní rí ètò ìjù báyìí lọ. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu o, ó kun ọ̀nà fún ní òjẹ́ o. Ó wù mí kájọ máa ṣètò lọ báyìí, ká máa gbádùn ara wa. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwa náà ní nǹkan méjì mẹ́ta tá a tún fẹ́ lọ ṣe. A kàn ní ká jáde ẹ, bó tún ṣe kọjú sáwa, káwa náà tó wá sọ fẹ́yìn ayé pé à, bó ṣe kọjú sí bàbá mi olóòtú lélẹ́yìí o. Ẹ jẹ́ kémi ọmọdé yìí náà, ẹ jẹ́ kémi náà tó wá ṣàlàyé tèmi. A tún lè rọ́gbọ́n ẹyọ kan, méjì, mẹ́ta mú nínú ọ̀rọ̀ tí mo sọ. Ẹ ṣé gan. Ájúṣe fún wa o, á ṣe ṣe fún wa o. One love, ciao.